Máa lọ́mọ.
Sọ́ya wèrè ni. Ṣé wọ́n rán sí àní?
Kò jẹ́ mi.
Wọ́n fẹ́ ṣòfò.
Àtàrí yóò rí bí sáré fòrùn, gbogbo wájọ wà ní.
Kí ló dé ọmọkùnrin yìí? Kí ló fẹ́ gangan?
Ẹ wo, máa gbọ́ náà, kí ló dé tó ọ̀sìn lẹ́yìn ìwà náà? Bí iná bá lé omi títí tí ọba dẹ̀yìn, yọ kàbúrú.
Bẹ́ẹ̀ni. Ah! Èmi là ń bá wo ìtẹ́ ó yẹ gbé wa.
Ẹ lè lọ́ọ̀bì kankan, ẹ lè lọ́ọ̀bì kankan. Nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní wùwà burúkú mú agbára tẹ́lẹ́dùà fún yín, nígbà náà lágbára ń jẹ́ fún yín. Ẹ rántí àwọn ìwà burúkú tẹ́ ti wù, tẹ́ ti wù, tẹ́ ti wù, tẹ́ ti wù, ó ti bògùn ara yín jẹ́, ẹ ti gbàgbé ni.
Ewé gbogbo ẹnu ẹ sọ́hùn. Níjọ́ tí o jẹ ọ̀rọ̀ àtọ́jú bá ti fojú kojú, ọjọ́ náà bá ilẹ̀ wò ojú bàjẹ́. Ọjọ́ àlàgìdì bá ti fojú kẹyà bọ̀ kò ní ọ̀dà tẹnu rẹ̀ lẹ̀ ọ̀ lọ lónìí.
Ẹ má fọwọ́ gbárí. Nígbà tí ẹ tí ìdálẹ̀ oògùn tí ń bẹ lára yín, nígbà náà lẹ lè fọwọ́ gbárí. Tẹ́ ẹ bá fọwọ́ gbárí nísìnyí, gbà tẹ́ nǹkan ra yín ní kò ní ẹ̀fọ́rí yóò sì pa yín dénú sẹ́ẹ̀lì. Ẹ jẹ́ n sọ fún yín, ewé tẹ́ kọ́kọ́ já olúbíkì lónìí, ọ̀sán yìí bíkì lónìí, ewé ìgbò tẹ́ ọkọ́ wà, ọ̀kẹ̀rẹ̀ ló làṣẹ, Àwùjalẹ̀ ló lè pè, gbogbo ẹ̀ pátápátá ló ti kọjú oró sí yín torí pé ẹ ti dalẹ̀. Torí pé ẹ ti dalẹ̀.
Tún orí rẹ gbà, tún orí rẹ gbà jáde.
Gbárí rẹ.
Òjò lóró námúgi. Òjò lóró tọ̀ múlẹ̀. Ọjọ́ àkẹrẹ́jù bàbá tọ̀.
Ẹ gbá dáadáa.
Ẹ wo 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 wo, má jẹ́ káwọn yòókù olú ẹ̀ pàgọ́ tó dénú sẹ́ẹ̀lì. Gbogbo agbára tí ń bẹ lára yín ó ti bàjẹ́. Ṣẹ́yìn ti gbàgbé ni? Gbogbo ohun tó yẹ kẹ́ ẹ fi ṣe ọmọ aráyé lóore, àwọn olè lẹ́ fi ṣiṣẹ́ fún. Ẹ ti dalẹ̀ àwọn alálẹ̀, ẹ ti dalẹ̀ àwọn rúmọlẹ̀.
Ẹjọ́ wọn kọ́.
Owó ẹjọ́ wa kọ́ ni gbogbo ń tọ́ ń sọ. Gbogbo ń tà ní, gbogbo àwọn tí à ń ṣe iṣẹ́ yìí fún, àwọn ọmọ olè tá à ń ṣiṣẹ́ fún àtàwọn tí ń tẹ̀ka wọn. Bàbá ṣiṣẹ́ fún wọn tán, wọn ì ṣe wá dáadáa. Bí kí wọ́n máa fún wa lówó tí ò tó nǹkan.
Kódà bá a bá tó ṣiṣẹ́ fún wọn tán, wọ́n á tó múra kí wọ́n pa wá dání. Kódà wọ́n ti panu wa.
Kì í ṣe pé wọ́n múra, wọ́n á máa panu wa nítorí wípé wọ́n mọ̀ pá wa la mà sírí àwọn.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ṣé wàá mọ̀ wípé ìwà burúkú tiyín ó tún ti pọ̀ ju tiwọn gan lọ? Ṣé ẹ̀yin rántí pé ẹ ti rọ́ọ̀bù?
Ó ló fún ìwà.
Ẹ ti gba owó lọ́wọ́ mi already.
Tó o bá padà tó repeat irú ọ̀rọ̀ mi, n ó fọ́ orí ẹ̀. I will break your head now.
Ẹ sà, nǹkan tí mò ń try láti sọ ni pé ẹ ti gba fóònù kan lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ má tún gba nǹkan kan lọ́wọ́ mi mọ́. Ẹ jọ̀ọ́.
Ṣọ́ọ̀ṣì èrè. Idiot. Bloody fool.
Kí ló dé tó ọ̀rọ̀ ọ̀bù rẹ̀?
Ojú ti wá kojú báyìí.
Ọ lójú inú ni. Má bínú, kí ló gbà lọ́wọ́ rẹ̀? Á fún ọ.
Nǹkan tó gbà lọ́wọ́ mi, òun ni màá pè sí tó máa wá dá yín lóhùn.
Ó yá, pè pè pè, á fún ọ padà.
Hello. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní reinforcement. I want the three of them arrested now. Yes, I'm in control.
Ọ̀fẹ́ dalẹ̀ awo nu wọn. Ọmọ awo ni ọ̀fẹ́ dalẹ̀ awo nu wọn.
Ẹ̀yin ti dalẹ̀ rúmọlẹ̀.
Ní sùúrù, ní sùúrù, nǹkan kan náà ni a ṣàlàyé ń tọ́ ọ bá fẹ́, àwa ó sì fún ọ.
Ẹ̀yin ti dalẹ̀ rúmọlẹ̀. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ti mú yín, àbá ti mú yín, kò síbi kankan tẹ́ ẹ lè lọ mọ́.
Ọ̀fẹ́ tẹkùn.
Irọ́, irọ́, ọ̀rọ̀ jẹ́ta lẹ́ ń sọ o, kì í sọ̀rọ̀ òní mọ́. Gbogbo nǹkan tó wà lára yín, àwọn alálẹ̀ ti gbà. Gbogbo àṣẹ tí wọ́n fún yín tẹ́ fi ń hùwàkuwà, àwọn alálẹ̀ ti gbà.
Àwèrè ni ọ́ ní sẹ́wọ̀n ní irúmọlẹ̀ ni. Àní ọjà fún ọ níta fún ọ. Dákun ṣiṣẹ́.
Ọ̀fẹ́.
Gbára rẹ létí, gbára rẹ létí wò ọ ní àyájọ́ onífọ̀tí báwọn kọ́.
Bàbá, ẹ ṣé gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo orí tẹ́ ṣe fún mi, ẹ ṣé gan ni.
Èwo nú eré ló kọjú sí ọnú àwọn èyí tí mo ṣe ká?
Bàbá, ṣé ti gbàgbé àsèjẹ bẹ́ǹsì ni? Àsèjẹ bẹ́ǹsì tí mo wá sí bíbẹ̀ wá jẹ.
Ah, ọ̀kàrí.
Kí lè tó wà lọ́wọ́ mi?
Ṣe kọ́kọ́rọ́ ń dà kọ́ yìí?
Kì í ṣe ọ́ndà o, ó jìnnà sọ́ndà pátápátápátá. Bẹ́ẹ̀ sí ọlọ́yẹ̀ rèé, bẹ́ẹ̀ sí ọlọ́yẹ̀, ẹ ṣé gan ni.
Àṣejẹ bá ọ lára mu nù o. So gbọ́kọ̀ wá ni?
Mo gbé wá wà ń ta.
Ọwọ́ à ń sálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ lọ.
Ẹ ṣé gan ni o. Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ sí ọlọ́yẹ̀. Ẹ rọra sà.
Yéè!
Òun náà rè.
Dáǹsì rè.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sí ọlọ́yẹ̀.
Ah!
Ṣèjì ọjọ́ sí nǹkan tó bí fún mi náà rí.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣé gan ni bàbá.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Pé mo wá jẹ́ ọmọ tó mọ̀ọ́re bàbá, ẹ pàkáǹtì yín fún mi.
Ọ sọ̀wọ́ sí mi.
Bẹ́ẹ̀ ni, lóore mi nìyí, mo tún lè ṣe 1 million fún yín gan, ṣùgbọ́n 500,000 péré mo kàn fẹ́ ṣe fún yín.
Ọ̀dà.
Kákan fún máa wojú lẹ̀.
Ìyẹn náà yóò mi.
Ẹ pàkáǹtì yín.
17 27 77 47 10.
Pinnacle Bank. Kò sí wàhálà. Àwọn 500,000 sí yín.
Ọ̀kàrẹ̀.
Ẹ máa rí. Ẹ ṣé gan ni.
Mo ti sẹ́nu.
Bẹ́ẹ̀ ni mo ti ṣe.
Hey!
Bẹ́ẹ̀ sí ọlọ́yẹ bàbá bàbá bẹ́ẹ̀ sí ọlọ́yẹ.
O ní kọlu nǹkan kan o.
Bẹ́ẹ̀ ni o.
Sá máa wẹ̀yìn sáná sọ́kọ̀ tí a ní ṣẹlẹ̀ ń bẹ̀ ń. Bí mo ṣàṣejẹ́ jẹ́ẹ̀tì fún yàn yọ wá jẹ́ẹ̀tì aeroplane. Buy side 500,000 is a money. Ọ̀kàrí ọ̀kàrí kó wọlé. Hey! Hey, hey.
Alọ́kọ́lóhùn kígbe gbé mi. Tàbá porí akọni, bá porí akọni, tàbá porí akọni mẹ́ta. Ẹ fi dà ẹ fi dà
Kí a ní ṣẹlẹ̀ ṣe àmọ́ afọ́lójú tó bá ní. Ó mọ̀ ti tó wákàtí 3 tọmọ yìí ti lọ tó lóun ó sowó fún mi ń mọ̀ra láti. Ẹ̀ àbó fẹ́ forí gbé pè á jẹ́ pé ntọ́ jẹ́ ló yọ ọ̀hún. A sì tún pé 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 kò gbé fóònù. Àbí wọ́n ṣèpè fọmọ yìí ni. Ẹ ń máa ṣe èèyàn rírọ̀ ń ó bá tiẹ̀ jẹ́ lójijì. Sọ wá rò pé o fẹ́ẹ̀kì mi nu, o fún mi fẹ́ẹ̀kì àláàtì. Orí rẹ ti burú tán. Ń ó jẹ́ kó o mọ̀ pé mi ni bàbá fẹ́kí fẹ́lí o. Tiẹ̀ ó ta lójijì. Wọ́n fẹ́rù rẹ ránṣẹ́ lé ní olórí ibú àbẹ́ máa wo nǹkan. Ẹ jẹ́ ní tó tún wéré pé o.
Ṣé kò sí tẹ́ ẹ fi àjìrìn báyìí?
Ẹ bàbá, ẹ̀yin náà lẹ sọ pé ọ̀rọ̀ tó bá gbàrọ̀ a kì í fi alẹ́ sọ, ọ̀rọ̀ tó bá sì gbalẹ̀ a kì í farọ̀ sọ. Gbogbo akitiyan yín lórí wa lárí o, ìdí nìyẹn tá a fi ní kankan wá rí yín.
Bẹ́ẹ̀ ni o, torí lọ́la ti jẹ́ àti ń jalè, wọn ò tí ì mú wa, torí ẹ̀ṣẹ̀ ní ká kàn sí i.
Nígbà tí ń jalè wọn àti ìmú yín, ìyẹn ló ní kẹ́ ẹ wá kàn sí mi. Ǹjẹ́ ò láti ròyìn lágbára kẹ̀? Kì í sọ̀rọ̀ oṣù 6, oṣù kìíní lọ, ìkejì lọ, ìkẹta lọ. Ẹ sọ pé ẹ fẹ́ wá bí ẹ ṣe compensation kankan, ẹ tún fẹ́ ṣe compensation náà ni alẹ́ lẹ tún fi wá.
Ẹ mọ̀ pé òru la ṣèkà, ẹni tó bá ṣe lọ́sàn-án kò ní fara rẹ̀ lọ. Bàbá, ẹ̀yin nìkan lè máa ṣe rí wa kó tó wá di pé máa gbàbọ̀dé fún wa, àyìn pé ká wá mú ikú lọ́nà. Nǹkan ẹyọ kan fẹ́ yẹ ká ṣe fún mi, ikú tó bá wù yín kú ni ká sọ fún mi, torí pé ikú ti wọlé tọ̀ yín wá o.
Bàbá ẹ̀ ó gbàlejò òkú.
Bàbá, àwa gan ti múra yín wá torí pé àmọ́ kí ni àmọ́ pé kí ni ẹ̀yin gan alágbára ni, àmọ́ wípé ìbọn ò lè ràn yín, so ẹ lọ́kọ̀ jẹ́jẹ́.
Ọmọ àlè olè ẹgbàá kókùnkùn ṣubú yìí lójú.
Bàbá yẹn ti kúra ṣá.
Ọmọ ọmọ ọmọ, this one na fuck up o. Fuck up gidi.
Ẹ fẹ́ pa mí dànù, tí ò bá sí tinú ńkọ́, ẹ bá sọ wípé ẹrẹ́yìn akíkanjú. Àmọ́ o, èmi ò sọ fún yín ntẹ́ mọ̀. Wọ́n ní bí ewé bá kọ̀ tí ò jẹ́ mọ́, tégbò bá kọ̀ tó lóun ò dáhùn, tọ́nà bá di mọ́ akíkanjú, kí ni akíkanjú fi ń gbìjàjà? Ohun ẹnu làkíkanjú fi ń gbìjàjà. Ní báyìí, ẹ̀fún kó mú yín, èdì kó dì í, ọpọlọ yín kó yí padà, kó di ti ewúrẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí ṣe wérewère, ẹ máa faṣọ mọ́ra yín ya lọ́rùn, ẹ kọrí sígbó, ẹ wọjà.
Kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí í ṣe rádaràda kiri tó orí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀.
Dáadáa kọ́ bí mo mà rí yín. Ojú yìí mo tí kọ́ máa kọ́ sí ojú yìí rí o.
Bàbá, a ní ká wá sábà yín ni because nǹkan fẹ́ lọ bó ṣe kó lọ mọ́, ó ti ń pín. Because ẹ̀rí mi tí mo wò yìí fẹ́ mú wọn bí ọmọ náà, ẹ wo tó ń bó lómi. Bàbá olórí burúkú owó ni mo rà. Nígbà tí dán sì wà lọ́wọ́ mi tí mo sì ń jẹ́ bàbá fẹ́ mọ́ Bugatti rèé o. So gbogbo nǹkan tí mò ń sọ yìí, throwback ni. Bàbá, tẹ bá mọ̀ wá tẹ́lẹ̀, àwọn ò lè wárú bí a lè jókòó sórí chair yín. Bọ́ ó dà pé nǹkan tí ń ó ti yé yín sà, àti ẹ̀ mọ̀ bí tá a kàn rìn sí, àmọ́ nǹkan tá a forí já tí nǹkan fi ń rí báyìí. Kó tó wá di pé àwọn ta property lẹ́yọ kọ̀ọ̀kan, wọn la ṣe ní ká súnmọ́ yín bàbá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa. Ah, because bàbá, tẹ bá wo ìdúró wa gan, ẹ rí i pé mo ṣe wọlé, mo ń ta sọ́sọ́, ẹ̀ rí só tí mo lò sára ni. Ara àwọn èyí tó kú ń gbà yẹn ni, ẹ wo fìlà ẹ. 100 ni wọn bí ọmọ náà, kò ń ṣe nǹkan tó máa yẹ kí lè gbé Gẹ̀ẹ́sì o, kò ń ṣe figire o, mò ń wọ́ stọ̀ mu ni o. Mo gbóná gan gbà yẹn bọ̀ bàbá, ah, nǹkan tí ń change Ọlọ́run, ah, sọ̀rọ̀ sólórí burúkú ni ẹni.
Mo farabalẹ̀ fẹ́ kọ́ gbọ́ nǹkan tó ń sọ.
Ẹ kárí, ẹ kárí, ẹ kárí. Ṣe rí gbogbo ọ̀rọ̀ yín yé mi. Ń sara yòókù bẹ́ẹ̀ ara ni wọ́n ń dá lẹ̀. Ẹ̀gbọ́n àbẹ́ ẹ̀gbọ́n.
Dáhùn.
Ẹ gbówe àwọn bàbá wa mọ́nìmọ́nì ni. Wọ́n pé ẹni tí ó bá ga ẹsẹ̀ rẹ̀ ó tẹ̀lé. Àbẹ́ mọ̀. Ẹni tí ó ga ẹsẹ̀ rẹ̀ ó tẹ̀lé. Ẹ ó ti ṣàwà kan bẹ́ẹ̀ sẹ́yìn. Ẹ kárí.
Nǹkan ṣe pé àwọn tó jí ìgbà fún wa, wọ́n jẹ́ ká mọ̀ pé Ẹ confirm.
Pé ẹ confirm.
Bẹ́ẹ̀ pé ń sọ̀rọ̀ sí i. Èmi náà rí i pé ẹ confirm, ẹ confirm.
Èmi gbàǹkà ládùn gbogbo ara kìkì ìjàngbọ̀n.
I talk am.
You understand?
Èmi egun jọ bí aláyàbí òkè. Èmi àdánlá àbẹ̀kù dídì. Èmi àlàpàwọ́ bí ọba wù ọ̀ṣẹ́ ni wọ́n ń tì bó ti ń tira rẹ̀ sójú ọ̀nà. Èmi tí mo dá lápáta tí mo fi ọmọ ọwọ́ kúnra rí àsìkò ìgbà tí wọ́n rẹ́ ní bájà ni mo fògiri mọ́rẹ́ èmi ò kò jà tí tẹ má sọ bẹ́ẹ̀ mọ́, pọ́ òwì bẹ́ẹ̀. Pọ́ òwì bẹ́ẹ̀ mọ́. Ah! Gbòǹgbò tí irú wa ìbá fà nílẹ̀ tí ọba ti wú. Katapila tí ó wù òsì.
Kò sí. Nǹkan tá a kàn fẹ́ ṣe ni pé báyìí wá sí àfẹ́kẹ́ bá lóǹgẹ́ ní tìmọ̀ kọ́lọ́n kó gbàdúrà wa. Ṣé ẹ understand sir? Ẹ kò bá wa plus kí ní level tá à ń ṣe yìí. Kó dẹ̀ máa dé káwa máa gbádùn ẹ jọ. Àwọn nǹkan fẹ́ ṣe ju bẹ́ẹ̀ lọ. Ẹ bá wa plus ẹ.
Ẹ láfikún, kò ń ṣe pé a ní kẹ́ wá plus ẹ̀ pé iṣẹ́ tá à ń ṣe káwọn òyìnbó wa máa sanwó àfi àwọn yẹn mọ́. Nǹkan tá a fẹ́ ni pé ó ti yín bírú àwọn àǹtí Rámọ́tà àbá àǹtí Ajára tó máa máa wá ní gbogbo ọjọ́ Jímọ̀ every Friday, tá a máa ṣílẹ̀kùn fún wọn, tó máa gbó wọlé, tó máa rúgbá irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ti yín irú tá a fẹ́ nìyẹn. A kò máa náwó lọ bìsàbìsà Ọlọ́run.
Ẹyẹ mánù mi èmi máa jẹ. Gbogbo bẹ́ẹ̀ ṣe wọlé tẹ́ ẹ ṣe fi àpèrè tẹ̀, kò sí fún kan nínú òròmọdì ẹyin tójú àwòdì òkè mi egun jọ bí òtó. Tí wọ́n máa ṣílẹ̀kùn, tí wọ́n máa wọlé.
Tẹ́pẹ́ àwa kan máa ṣílẹ̀kùn fún wọn, wọ́n á kúnlẹ̀, wọ́n á máa sunkún, wọ́n á gbégbá lórí, táàdẹ̀ ní máa ṣètùtù olóṣì kankan, káwa kan máa wà ń tà wá.
Àwọn Ṣẹ̀gilọ́lá wá wòrí rẹ o, gbowó gbowó wa, tọba ti gbowó wa kọ́ wá wòrí rẹ o, gbowó
gbowó wa normally.
Òkú ọ̀gọ́ lẹ́yìn ọmọdé yìí. Ẹ ọwọ́ àkàtì mo rè, ọkàtì mo rè. Gbogbo eléyìí tẹ́ wí àtọ́jú àti mo ní kò tó mi gbé sáré. Èmi egun jọ bí aláyàbí òkè.
Style wọn ni ẹ.
Kò tó mi gbé sáré ṣé káyìn olówó. Ẹ fọkàn ara yín balẹ̀, ẹ ti ní.
Bàbá wa máa múre o.
Tẹ́mi bá ti bá yín sọ̀rọ̀, tẹ́ ẹ ti gbọ́ ọ̀rọ̀ tẹ́mi bá ti bá yín sọ, no remedy. Owó dé.
Bàbá, tí bàbá wa ṣe tó dé, mo fi ń dá yín lójú. Inú ilé yín, a máa gbé stand AC síbẹ̀, ẹni máa làágùn.
Ọlọ́run máa ṣe POP ló fi ti bí i.
Ẹnu yín la rí i. Tẹ́yìn bá ti mọ̀ pé ẹ mú àdéhùn ṣẹ, èmi òkúta ńlá tí sáláǹgbà kùn sí. I will not disappoint you.
We will not disappoint you too, sir. Bàbá ẹ mímí àti bọ́ọ̀ì ni àwa máa ń dákú bá náà rú gan-an. Sọ̀rọ̀ mi fún wọn.
Oògùn la rí. Láàlú ògiri òkò ló ní owó táwọn yìí.
Ẹ bá a bá a sọ̀rọ̀.
Àyà mi àjẹ́ ní pín.
Hello. Yà àwọn náà máa tún jáde sí i, àwọn méjì lájọ ń bọ̀. Àgbà ìbọ́dà nípàdé.
Ẹ tiẹ̀ mọ orúkọ tí mo fún yín ni the two jolly friend.
Jolly friend.
Ẹ dúró, ẹ mọ̀ jèsí wọ̀nyí sẹ́yìn lẹ tún ra àwọn ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì yìí.
Àti Rámọ́tà ti ń gbó wa náà, tó bá dẹ̀ ti ń gbó wa bẹ́ẹ̀, kí la fẹ́ fi ṣe ju ká ọ̀kan náà àwọn toys wa lélẹ̀, ìṣeré ọmọdé.
Àwọn mọ́tò tá a máa ń gbé jáde kò ní pé bí a fi ń ṣe kankan lára àwọn mọ́tò tá a máa ń gbé
Yeah, tá máa fi tó máa fi run errands.
Wàláì ajé.
Bàbá ṣe àwọn mọ́tò tẹ̀ wò, wọ́n fi run errands fún wa ni o, à ní ìdẹ̀ lọ títí bẹ́ẹ̀ o.
Nípa fi ń ṣe nǹkan tó.
Ee, ayé mi, ẹlẹ́dàá mi, ẹ̀yin mọ̀jẹ̀sí wọ̀nyí, ẹ má jẹ́ mi náà forí ẹwà gún gbàgede kẹ́ ẹ rántí ibi àjọ pa sí ibi àjọ dì sí ẹbẹ́ mi náà wá bọ́ọ̀gìnì kan máa gbé kì í.
Ah, bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀, bọ̀gìnì báwo?
Ẹ ti ń fi iyọ̀ sí o.
Bàbá, ẹ má ṣe báyẹn, babaláwo máa fi mọ́tò ńlá ṣe ẹsẹ̀ rìn, ó yẹ kó lọ bẹ́ẹ̀ yẹn.
ẹsẹ̀ Plus bàbá, nǹkan tó yẹ ni ló yẹ yín náà, ṣé ẹ rí yín ni? Tẹ́ bá wọnú mọ́tò báyẹn lè fine set ti lẹ̀ náà, ó lè fit yín náà.
Ẹ má try, àwọn máa tẹ́wọ́ fún yín.
Normal.
Ẹ má tẹ yẹn, àwọn máa tẹ́ fún yín lọ. Ìyẹn ò ní stop.
Bàbá, èmi àtọ̀rẹ́ mi a máa tẹ 200K fún yín lálẹ́, ẹ kàn lẹ́bẹ̀.
Wọ́n mọ́tò jàre ká lọ.
Ẹ bá mi wẹ̀ yín, ẹ jọ.
Bàbá yà wà wẹ̀ yẹn jọ tó lọ.
I no go like me anything scratch my car, no vex.
Ẹ jọ bàbá torí.
Normal, normal, na man you be actually. You try now. Jẹ iná kù ní ìyá jẹ́ síbẹ̀
Àwọn bá dùgbò wa ṣe, ẹ wá bá wẹ̀ yẹn jọ, ẹ má bínú.
Ẹ jọ, wá bá mi wẹ̀ yín, ẹ jọ.
Ẹ má Mọ́tò ńlá ló gbé o.
Mò ń wò báyìí náà.
I no go like me my car scratch. I go.
Mò ń bá yín wò báyìí náà.
I no like me my car scratch o.
A gbọ́dọ̀ kọlu ara wa, ẹ bá wẹ̀ yín.
Ah. Ṣó tọ́nà wájú?
Ọ̀tàn.
Yeah.
Àrò mẹ́ta tí kò dọ̀bẹ̀ nù kó. Olè olè ni wọ́n alọ́kọ́lóhùn kígbe gbébiri. Tàbá porí akọni, bá porí akọni, tàbá porí akọni mẹ́ta. Ẹ fi dà lálẹ́, ẹ fi dà lálẹ́ gàràgà.
Ìwà wa dà.
Àlẹ́bi àlẹ́bi kankan rárá.
Gbogbo ẹni tó bá lálẹ́ mi, olórí burúkú lónítọ̀.
Ẹ̀kọ́ níbo la wà yìí kankan? Níbo la wà yìí ní ẹ̀kọ́ wa wáyé? Látìgbà tá a ti wà ń bí mi ò ọlọ́pàá kankan kókó wọ uniform kọjá wá bá wa bí. Níbo la wà yìí kankan rí?
Wọn ìráyè tiwa ni, ibi ọlọ́pàá ló wá mú wa.
Ọlọ́pàá, ọlọ́pàá ìwò ọlọ́pàá ṣe láti bàtà tí wàá wà ń bí wa àti wà ní ọlọ́pàá tó wọ uniform.
Lórí burúkú ọlọ́pàá ọ̀hún gan, àmọ́ ibi tó ti kan oògùn tiẹ̀. Ẹ̀dùn ọ̀nà wo la gbà tí nǹkan fi bàjẹ́ lára wa tó yìí? Ọlọ́pàá yọjú kò yọjú, bàtà mọ̀ pé inú àhámọ́ la wà.
Ṣé ẹ ti ready láti cooperate báyìí?
Sáwà sọ fún ẹ pé a cooperate ni, ìwọ ní kó sọ ohun tó bá fẹ́.
Ìwọ gangan ni kò cooperate pẹ̀lú wa.
As it is, ṣé ẹ ṣetán láti sọ ibi tí ẹ kó gbogbo nǹkan tẹ́ tí ń jí látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ operation yìí fún mi? Ibi tẹ́ ń kó sí, ṣe máa sọ fún mi.
Kí ni ìtumọ̀ yún? Irú ìbéèrè wo ló ń béèrè lọ́wọ́ wa? Ń bó ló ti fẹ́ rí? Ìyún ò ṣeé tú, kò ṣeé tú. Wá nǹkan mi béèrè, kò ṣeé tú.
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ jẹ́ kí n sọ fún yín. Free information. I am a dismissed police officer. Yes.
Ní dá fún bàbá ẹ. Dismiss officer ni ọ.
Ó ṣì wà lọ́wọ́ mi.
Igi níbẹ̀ lọ́wọ́ rẹ̀. Ah, dismiss ni ọ. Ọwọ́ kó wa sínú agboolé yín ní àná. Wòlé làwé yọ. Mo sọ náà pé gbogbo ojú ọ̀nà tó yọ káàkiri yìí bí tiẹ̀ bí inú ilé ìyá àgbà lọ rí.
So criminal ni wọ́n tó tún wá handle wa.
Kì í ṣe criminal, kì í ṣe criminal. Criminal ni. Criminals ni ẹ̀yin. Ṣùgbọ́n èmi senior criminal èmi jẹ́ ni mo ṣe kó yín síbí. Ìgbà tí ẹ ti jà mí lólè ni mo ti bẹ̀rẹ̀ sí ní trail yín kiri.
Arrest tí mo arrest yín, mi ò arrest yín fúnjọba o. Mo arrest yín fún ara mi ni. Now, terms and conditions, kálàáfíà lè jọba láàrin wa. Number one, gbogbo nǹkan tí ẹ ti ń jí láti ọjọ́ tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní jalè yín, a máa pín sí méjì, 50-50. Ẹ̀yin á kódà kan, èmi á kódà kan. Ẹlẹ́ẹ̀kejì, Mr. Rẹ́rìnkùnmi, ẹlẹ́ẹ̀kejì, tàbí kí ẹ faramọ́ kí ẹ máa jẹ ìyà gidi lọ bí ẹni Jésù. Ẹ chúùsì kan.
Olórí gbogbo ni wọ́n bẹ̀ǹkú bẹ̀ǹkú èké yìí. Wòmí ṣèrí àlọ́ dá àjànàkú lọ́jọ́ fọ́nrán òwú kan ó dé o. Tẹ̀sán mọ́ ìyá rẹ̀ tó fẹ́ fi jẹ wá lọ́lẹ̀ tẹ̀sán mọ́ ọgbọ́n àbọ̀ ọ̀gbọ̀n.
Wo dismiss officer, ó lè kẹ̀ríkẹ̀rí ẹ̀kẹ́ sórí pé wọ́n gangan ló lè. Gbogbo ń tàwa ti kó jọ ká pín sí méjì, pa wá tó bá pa wá, ibi tó wà yóò wúlò fáwọn tí yóò wúlò fún. Pọ́pọ́nú ẹ̀ irú ọlọ́pàá.
Ok.
Máa gbọ́, kírímínà ni àwé.
Ó ẹ má bàa rújọ́ máa jáde.
Hello, kì í ṣe kírímínà, criminal. Senior lèmi tó wá jẹ́ fẹ́yìn. By the time I am done with you, ẹ ní rántí orúkọ ara yín, ìbílẹ̀ máa rà sí.
Ẹjọ́ rẹ̀ wá ní.
Ewé tó sunkún ni.
Olè olè ni wọ́n.
Àwọn èpè yóò fẹ́ cooperate.
Wọn cooperate.
Wọn ò fẹ́ cooperate rárá.
Ṣé èdè ń dì wọ́n ni?
Nǹkan tó ń dì wọ́n ju èdè lọ.
Ẹbí bẹ́ẹ̀ yẹn bá ti dé ojú ikú, wọ́n ti wà ní point of entry deck. Ṣé bóyá wọ́n jẹ́wọ́? Ẹbí wọn bá ti jẹ́wọ́ bí wọ́n fowó sí, àjẹ ikú yún wọn lọ́rùn nù. Bí kú bá wá yún ọrùn wọn yún un, á yún ìjà, òun kàn kú dànù fáwọn ẹbí wọn.
Ẹ wò, mi ò ní kíkú máa pa wọn, mi ò ní kíkú máa yún ọrùn wọn, kíkú bò wọn mọ́lẹ̀ káyé wọn bàjẹ́ gan. Bọ̀tẹ́ jẹ́ kọ́kọ́ rí owó gbà lọ́wọ́ wọn náà. Wọ́n lè owó tó gbà pọ̀ gan.
Òun náà ló ṣe kókó. Tó yà bá gbogbo táwọn ń ṣe torí kí la fi ń ṣe. Ibi tá a bá ti rówó náà là á mọ̀ bí gbọ́ ti solú ẹ̀ ṣe gbogbo ẹ̀. Ọmọ nta sí wọn ní wèrè làwọn ni. Torí wèrè ta èèyàn ṣe máa ní wèrè lé. Èmi àti àjọ lọ bẹ̀ nísìn. Èmi ò kó ọkọ wọn dání lọ́kọ̀ ya wọn. Bàbá àwọn olórí burúkú àfọ̀ṣẹ. Bá ti ń bí wọn báyìí wọ́n mọ̀ dání, wọ́n bí wọn rí. Gbogbo bí wọ́n bá fi sí báyìí wọ́n mọ̀ jẹ́wọ́ ni. Ọ̀rọ̀ tí ìfùnfún bá gbọ́ etí ní ọmọ rò fún káàkiri. Mọ̀rọ̀mọ̀rọ̀ ní sorógùn ọ̀kà. Kódà èyí tí wọ́n bá gbàgbé àkàrà ọmọ kà síkún wọn. Ọkàn balẹ̀ lónìí náà làá mọ̀, lónìí náà làá mọ̀ bí wọ́n gbowó sí. Wọ́n ti jalè, wọ́n ti jalè, wọ́n ti yọkọ̀.
Ṣé tá a bá fi rí owó yẹn gbà?
Olè ti gbé, olè máa gbà, olè làwọn, olè làwa. Wọ́n ti yẹ ọ̀rẹ́. Ń bọ̀.
Bàbá, àwọn kan lọ̀rọ̀ síyàn rè.
Ẹ̀yin ẹ ti kéèkì ní gbòòrò, ẹ ti rò ní bùnbùn pé kí láàké mọ̀, ẹ sì kó tiẹ̀ lórí eré àgbò náà kò torí ẹ lórí oṣù. Ẹ ti kò bá yó, ẹ kò bá yó. Kí ni mo sọ fún yín? Ẹ ti kó. Everything has been heard.
Yes. Wọ́n gbọ́dọ̀ mọ̀.
Jẹ́rìí o, jẹ́rìí o, jẹ́rìí ọ̀nà, jẹ́rìí o. Ẹ is heard o. Bẹ́ẹ̀ mo sọ fún
Mi sọ fún yín pé máa jẹ̀yà yín.
yín. Owó mọ̀.
Ayé yín ò ní da ẹni sórí ire tí yín ọ̀tá.
Ẹni sàtọ̀dá.
Àbẹ́ ẹ̀ máa wo nǹkan. Irọ́ ló sí burúkú wọn làwọn eléyìí tí wọ́n ṣe. Tí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ọ̀sán ọlọ́pàá ọgbà ọlọ́pàá kọ́ la wá. Ẹ wo bí ẹ má jẹ́ àfojúlẹ̀ o, gbogbo wa la kẹsẹ̀ o. Blo ẹ jẹ́ ayọ̀ tí wọ́n bá dé.
Ẹsẹ̀.
Ká fi pàdé wọn lọ́nà.
Àrọ̀ ní kọ́.
Ṣèbó wọn mọ̀ ọjà pa.
Ìpá títa bò.
Ẹlẹ́sẹ̀.
Ìpá títa bò. Orógbó rèé ẹni ọba bàǹjọ ọ̀run lẹ̀rọ.
Ọjọ́ ọkọ̀.
Alábàání ẹsẹ̀ tó fi múlẹ̀ dà.
Ìwọ fi yóò lẹ̀.
Ẹ wo bí wèrè láàbì ṣe.
Ọmọ gbéjà yìí ti dojú ikú báyìí. Bá a bá ń jà bá a bá kú bẹ́ẹ̀ náà, ó pè wá.
Àwọn wo èmi ṣe
Ẹ wo bí, ẹ wo bí wèrè láàbì pàdé wèrè, ẹ wá, ẹ wá.
Ọjà ń gbà da ilé ìjẹ.
Bàbá ìwò tún lè léyìí lójú ẹ̀ dúdú bí apẹ kóńgò yìí.
Oògùn nù abẹnú gọ̀ǹgọ̀ sórí bí wọ́n ti wà, wọ́n mọ̀ pé bí mo ti rí wọn, agbára ọ̀tàn lára wọn. Ah! Nǹkan sì kùnú wọn. Bẹ́ẹ̀ ni bá a ṣe wá fẹ́ bá ń tí ń bẹ́nu wọn jẹ́ tá a fi mọ ibi tí a gbowó sí ni mo fi ní kọ́ sájà máa lọ. Máa bọ̀.
Mo ṣáà ń wò pé èmi ẹ̀ sọ kí bẹ́ẹ̀ ṣe débẹ̀ yẹn, ẹ̀ kàn sọ àwọn gbólóhùn kéní kejì fún wọn, wọ́n á dẹ̀ sọ ibi tí gbogbo ẹ̀ wà.
Kọ́ran wọn, mo ti rí ká ní mi ò rí ni ọ̀tọ̀ nu, mo ti rí gbogbo wọn báyìí, mo rí pé wọ́n múlẹ̀ oníbẹ̀ta kan, ìmùlẹ̀ oníbẹ̀ta ni a gbọ́dọ̀ kọ́kọ́ já báyìí.
Ẹ èmi rò pé bíi àtọ́lá lásán lẹ́ẹ̀kan máa fún mi tí màá fi gbólóhùn díẹ̀ sí tí màá kàn lọ fi bá wọn sọ̀rọ̀.
Àtọ́lá báwo? Iná kékeré ni tọ́ọ̀gbìn lè pa, bí iná bá bú yàrá yóò jógbìn, yóò jó kàrà wọn. Eléyìí lọ́ràn wọn.
Eléyìí ó máa jógbin, ó máa jó kara wọn.
Eléyìí gangan náà ń pè ní àǹkàrà wò ń pa.
Tó kápá ẹ̀kọ́ gìrì.
Tá a bá mú yan gan, tá a fi sán yan gan, ìní ìdá yan gan la. Tó bá ti gbélé èrò ara nísìn, tí a bá ti rí ọ báyìí, màròmàrò ní sorógùn ọ̀kà. Ọ̀rọ̀ tí fùnfún bá gbọ́, etí ní ọmọ rò fún káàkiri. Kódà èyí tí a bá gbàgbé àkàrà ọmọ kà síkùn wọn.
Tí bá ti mú eléyìí sìn, tí bá ti yọjú sí wọn, wọ́n á máa sọ̀rọ̀, wọ́n á máa sọ̀rọ̀.
Ó tán o, wọ́n á máa tọ́, wọ́n á máa kà ní, wọ́n á máa kà, wọ́n tún máa bí olúwa mi ṣàánú mi, wọ́n máa sọ gbogbo bí náà fi sí.
Ayé wọn ta, ayé wọn ta, wọ́n fẹ́ dẹ́ owó ná.
Dájẹ́ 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 dájẹ́. Níbo? Gbogbo ohun tèmi náà wá ń ṣe láti jọ ebi bíi tí ń ti kéré ẹ̀ ni. Ọ̀tọ̀ náà ó ti da, ó ti lo oògùn.
Ṣé tí máa lọ sí báyìí báyìí kí lọ?
Irọ́ máa lọ lílọ kọ́ lọ́kàn. Ẹ̀yìn strategy òun ní sẹ́ olè torí ní ta fẹ́ ṣe iná olè la fẹ́ jà. I need ká plan dáadáa. Tó bá ti kọ́kọ́ dọ̀hùn, má bá wọn wí nǹkan kan. Kí náà ti wà, mo ti ṣe é sójú ẹ̀. Tó bá ń gbọ́ ojú ló ṣe é sí fúnra ara wọn ni wọ́n máa kà, ni wọ́n máa kà. Nǹkan kan ni mo kàn fẹ́ bí ọba yìí nísìn. Owó tá a bá gbà lọ́wọ́ wọn, ǹjẹ́ o ní plan kankan tó fẹ́ fowó ṣe?
Ẹ fọkàn balẹ̀, màá náwó inú owó máa dùn.
O ti ní plan. Èèyàn tí ẹ gbọ́dọ̀ má ní plan.
Kànáfùrù wà nù kínní yìí ń lọ mi ní orí ìdodo.
Ó ti dé dòdò.
Nígbà tí kànáfùrù wà bí àbí èrè.
Irọ́ kù díẹ̀, ó níbi tí mo fẹ́ kó dé. Ó dé bẹ́ẹ̀ máa fẹ́ àfọ̀fún mi. Ntẹ́mi wá ń sọ lọ lórí ọ̀rọ̀ owó pé tíṣà lówó, téèyàn bá mọ téèyàn ò fowó ṣe, tówó bá dé báyìí, owó ọmọ kọyàn lẹ́kọ̀ọ́ mi ni.
Ṣe bí ìgbà tí bí èrè bí àlòkù.
Àlòkù mu, ogun àkókòrò lálùkù mu, kò sálòkù mu mbẹ, kò sálòkù mu mbẹ. Ńlọnu ṣé àbí o ti jẹ nǹkan kan kó o tó dé àyìn? Àtẹ̀gùn lè ti fèsì bówó ní tiwa sí wa. Kíni kíni?
Ẹ fún mi lómi náà.
Omi.
Omi omi omi.
Kì í kún mi, omi kọ́ lọ́kàn. Jákọ́ wo bó ti ń ṣe ọ́nà ká tó mọ̀ bóyá ó kún mi. Ṣé o ti ń wíìkì? Ṣé ara? Wo bí wá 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 jẹ́ sáré sàn kankan fún ọmọ àgbọ̀. Ìfẹ́ kọ́ jẹ́ adọ́rùn mòótọ́. Nígbà tó dọ̀ ní tí wọ́n mọ̀ bí ọ pé irú kú ò lọ pa ọ́ tó ò ní rí nǹkan kan sọ. N fẹ́ kọ́ ọmọ sọ fún ọ pé ikú poison ni o. Yes. Yes, o wà ní okú by poison. Èmi tó ń wò yìí, I dey kill for living. Kò tí mo mọ̀ yẹn pa. Mo ti fún ẹ ní poison jẹ bó ti wà. Poison lélẹ́yìí tó jẹ. Kíni ẹ lè ṣe nǹkan kan. Sórí ìwọ ọmọ gba owó ńláńlá. Àsọdọ̀ àwọn olè mẹ́ta ló ti ń rówó. Ọ wà máa fẹ́ mi ní peanut. Peanut ló máa fẹ́ mi. Ọgbà ni mo ti rí highest bidder, àwọn eléyìí máa gba owó gidi lọ́wọ́ wọn. Ìwọ ọmọ bá tiẹ̀ lọ, ó ti yẹ.
Bá súnmọ́ mi tí n bá tí ò padà níbi tó kù sí lọ, ó bá try àti dìde, try àti dìde, kàn gbìyànjú pa fẹ́ dìde, ó dàbọ̀ ọ̀dà kan mọ̀. Ìdí èmi lápàyà alákàsí sẹ́mi ni lówó ló à ń tẹ̀ tún gbẹ̀yìn èèwọ̀ ó travel ní ọ má tẹ ọ bá nonsense. Wo kí ni ń pẹ́ mi? Kí ló dé? Ó ti àkú pẹ́ẹ́pẹ́. Ó ti wà nísìn ń fi ọjọ́ ogun ní fi jó, ogun fi jó.
Olè.
Ọkà ìjọka tá a bá fi wá bá ọkà nínú ọkà, á jẹ́ pé ohun tó jọ ọkà lọ́kà jẹ. Báwo ló sì jẹ́?
Bí ọmọ olórí burúkú ni, àmọ́ ibi tó ti rí agbára wèrè tó fi mú wa mọ́lẹ̀.
Fọ́nrán òwú ká máa gbájànà kúdè.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ bẹ́ẹ̀ sì ń ṣe kó tiẹ̀ lórí eré tágbò kó tiẹ̀ lórí iṣu tí mo wí lẹ́ẹ̀kan, ó ti kó tiẹ̀ o. Ọ
Bíbó.
Iṣẹ́ kan náà lèèyàn ṣe ní ìṣe mi mọ̀, eléyìí tó ṣe tó mú yìí ó ti ṣàṣemọ́. Mo ti rán wo ẹṣin.
Kàṣà.
Ọ ó ti kú.
Káì.
Mo ti pa wèrè dànù.
Dájúdájú.
Àwo ní gbàwó ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Báwo bá ti gbàwó ń bọ̀, àwo máa tẹ̀ ní.
Àyà.
Àwo sì gbọ́dọ̀ tẹ́. Ọ̀gbẹ̀rì tó bá ti béégún bíi títí ń fọṣọ ẹ̀ lódò ní ọ̀fẹ́ bọ́júra. Mo ti rán òun sẹ́. Agbára tí ń lò èmi ni mo fún un.
Irọ́ o.
Kí ni pàrọ̀ fún? Èmi ọ̀sán yìí ń gbọ́, mo fọ̀sán yìí búra, èmi mo fún lágbára. Èyí ọlọ́pàá tí wọ́n ti yọ ń sẹ̀, èló ni ń fún mi? Ebójú ní ń pọ́n mi lọ́jọ́ náà lọ, agbára tèmi ń lò gangan ni. Mo kọ́ ọba tún ní kí n tún tẹ̀sí ẹ̀, n bá tún tẹ̀sí ẹ̀ fún, mo ti gbé e fún un. Kì í fún mi lówó kankan tó ṣe kí ni mo kàn gbágbára lé lọ́ni. Èmi sì ti ń gbúròó yín àárín pàdé ni lẹ́yìn tẹ́ ti ń bọ́ọ̀bù tẹ́ ti wà ní owó gidi.
Tó bá ṣe yún ní owó ń bẹ.
Kẹ́yìn ọmọ rí ṣe ìní ọmọ jẹ́dùnú tèmi náà wọ́n kàn pàwérè dànù.
Àwo.
Àwo oúnjẹ.
Ọ̀rọ̀ ṣe ń lọ tí ń kù sọ́tún kù sósì bí ìgbà pé mo rọ́mọ ìyá mi.
Ọmọ ìyá ni wá, ọmọ ìyá dùn.
Àjọ mú ni.
Bí mo ti rí mo á rò pé eléyìí o, ewúrẹ́ tó bá da fánù láìkó ló jẹ́ ìyanjú tiẹ̀ bó ti wà ń fi jó oògùn ni. Ìní jẹ́ òkú rẹ̀ wéèsì.
Gbogbo rẹ̀ sì ń bẹ lọ́wọ́ rẹ̀.
Ó di díẹ̀ ń bá jó tán kọ̀ kádò.
Tó bá jẹ́ báyìí kì í ṣe ìwọ nìkan lọ́ọ́ lò ó. Bó bá ṣe bí ọkàn kọ́ bá mi wá.
Ẹ wá wá, ẹ wá wá. Bó o ní ẹ ṣe wá sí akọ ẹran tí ì dáàbò, ǹjẹ́ ẹ mọ ibi tí ìkọsẹ̀ yìí ti wá?
Ẹ̀yin idán mi, idán bòlòbòlò, idán bàlàbàlà, idán bòlòbòlò.
Ìyá nìyẹn ò tún mọ̀ sí.
Idán ńlá nìyẹn. Ṣe rí ẹ̀hẹ́n ẹ tó bá fẹ́ ṣe bí idán, ó máa di àìdán, ọ̀kó dìdán wò. Lẹ́yìn yín kò tún sí kan mí wọ́n. Ṣe rí eléyìí tí mo ń bu yìí, ó náà pè ní gbégégbé. Ó yé yín. Bí tọwọ́ yín ṣe jẹ́ pọ́fà pass fa má sọ̀dọ̀ àgọ́ ọwọ́. Ó yá, ẹgbẹ́ tí yín.
Àgbé tiẹ̀ ọmọ àlè.
Ó yá, ẹ̀yin náà ẹgbẹ́ tí yín. Ẹ máa kọ́lé.
Ẹ̀yin náà gbé mọ́tò. Ẹ jẹ́ kí mi náà wá gbé àlàáfíà. Ìrísẹ̀.
Irú òrìwò ní sẹ̀ lọ́dọ̀ rẹ mẹ́wọ̀n.
Ẹ ó wọ yín náà ń pè bẹ́ẹ̀, ó wọra.
Ògbónú ni ọ́, ìrísẹ̀ ń ọ̀nà rẹ̀ jìn síbi tó ń sọ sí wọn. Àwọn àgbàlagbà ni wọ́n ní.
Ẹ mo gbọ́ online ni, mo gbọ́ lórí TikTok ni. Ẹ ṣe rí bá a ṣe wá wà ń sìn, ṣe rí ayé tí mo fún yín jẹ yìí, nǹkan ni pé mi fẹ́ kẹ́ dànù because àwọn ayé kan wà tó yẹ pé mo fẹ́ kẹ́ jẹ dáadáa. Ṣé ti já inú Copacabana rí?
Ayé ọmọ yìí ti bàjẹ́ pẹ̀lú fàájì.
Kò sí tẹ́ bá ti dé club yẹn ti jáyé, ibẹ̀ mo fẹ́ gbé yín lọ. Bẹ́ẹ̀ ni.
Bọ̀bọ̀, that is wrong dialogue.
Mo wà pẹ̀lú yín.
Ibi táwa bá dé ìyàwó kì í dáyàn. Kí la fẹ́ dà ẹ̀ fún?
Ìwọ ló jẹ́ ká mọ̀ pé ayé kan ṣẹ́kù síbì kan. Àwa náà dẹ̀ ń táyé ẹ̀ ṣe. Wèrè ara ẹ̀ sórí gbogbo ètò ń wọ iná wọ̀ tẹ́lẹ̀ ni. Ojú ẹ̀ ló ń dán yìí.
Ẹ lóòótọ́ ni, ìgbà tí kí n tó pàdé yín náà, mò ń ó súnmọ́ ni mò ń wọ̀ wọ́n sì mo ti ń wọ store.
Kó sì lọ fàájì etílé níwọ náà ń ṣe nígbà tó ríbi tó wó balẹ̀ sí níwọ náà ṣe ń gbé wa gùnkè lọ.
Ẹ̀yọ́ létí tí mo lè sọ ni wípé ìgbésí ayé ẹ̀ ó dọ́gba pẹ̀lú tiwa. Gbogbo ẹ̀ náà ayé tó dáa là ń jẹ.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe ń dàgbà sí ọ́nú bẹ́ẹ̀ náà làwa náà ń gbèrú sí i.
Pàdé mi, ó ṣẹ̀ṣẹ̀ ń dọ́gba ni o, ìṣe tálíkà bọ̀ yìí nígbà tá a mọ̀ ẹ́. Àwa làwa ọ́pgéèdì ayé tiẹ̀ náà níbi ṣéǹjì.
Ẹ pé client mi lẹ jẹ́ báyìí, màmá gbàdúrà pé ikú ò gbọdọ̀ pa yín ni. Ẹni tí kú bá ti pa client ẹ̀, ó ti tán fóun náà kó tó rí mi.
Àṣẹ, àṣẹ, àṣẹ. And mind you, ọwọ́ ẹni kò yẹ̀ wò, àwa fẹ́ dalẹ̀, àwa ò lè dalẹ̀.
Ó ti lọ.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni dalẹ̀.
Abalẹ̀ lọ, ó ti lọ, ó ti lọ báyẹn.
Gbọ́, ẹ ló fẹ́ rí wa.
Yà, mo fẹ́ rí ọ̀rọ̀ kan ló ń ṣẹlẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí, so kí n tó come to conclusion, mo fi wá rí lọ, mo wá bí iná lórí àwọn ọmọ tí mo máa ń supply. Àwọn ọmọ yẹn wọ́n ti dọwọ́ rú fún mi, ẹnu mi ò ká àwọn ọmọ yẹn mọ́. Normal normal, mi ìjẹ́ boy wey I dey street, màá control ọmọ kan àbí máa sọ fún wọn pé nǹkan báyìí ni kò ṣe, á máa yẹ̀ mí lọ́wọ́ wò, ah, màá ti fi nǹkan burúkú ṣe náà. So bọ̀ kí n tó make decision mi, wọ́n kọ́ fáwọn pé ok, ta ló fún àwọn ọmọdé liver, ó yá, ibo náà ń lọ. Bàbá ó ní kọ́kọ́ wá bá yín náà pé ṣé kìí ṣe ilẹ̀ ń kí àwọn ọmọdé láyà, ẹ jẹ́ kó mọrú level mi, ẹ jẹ́ kó mọ̀ pé mi lówó lọ́wọ́ lẹ́fún pé kò sí ọ̀kan fún J-boy kan bójú mi jẹ́. Lẹ́yìn kọ́ wá bá yín náà kí n confirm látọ̀dọ̀ yín, kí n gba confirmation, ṣẹ́yìn ẹ bá ẹ fún àwọn ọmọ yẹn ní level kọ̀ọ̀kan, ṣé ẹ sọ pàrọ̀ kọ̀ọ̀kan fún wọn náà?
Ẹ jíbọ̀ àbí bíbọ̀ yìí ló ń jẹ́. Má torí pé òun jíṣẹ́ kan fún wa, tó bá ní wọ́n ti gé etí ẹ lọ, wọ́n ti fá ọpọlọ tiwa náà kú òun bẹ́ẹ̀ o. Orí tó ń wo èkòròfo ló wà ń bá wa gan ò gbádùn. Náà bá dọwọ́ rú wa dẹ̀ pé wọ́n, àwọn ọmọ yẹn ni wàá bá wọn sọ̀rọ̀. Kí ló àwa ò lè dá a lè ní problem pẹ̀lú ẹ. Kí ló ń ṣe ẹ́ tó ń ṣe bálabàla bíi tẹlifíṣàn aláfọwọ́ yìí? Ah, you don't have money. We are the one that feeding you. Why are you saying rubbish?
Sí ara kan tí mo ń sọ náà ni fún àìká àwọn kan tẹ̀ ń sọ fún àwọn ọmọ yẹn náà nìyẹn pé jíbọ̀ ẹ̀yìn tẹ́ ń wò yẹn kò ní level o, àwa là ń fún lówó o.
Irọ́, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Àwa kì í ṣọ̀dàlẹ̀ o, ṣógbọ́ èké dàbí ó dí bábá, ọ̀dàlẹ̀ dàbí ó sì gọ̀gọ̀. Onínúure dàbí ó yàn gbangba kákó. Àwa mú ẹ̀ka tó máa tẹ̀lé ẹ gbogbo bàtà dẹ̀ fi ń tẹ̀lé ẹ títí dàsìkò yìí náà. O ò tí ì ṣe nǹkan tí ò dáa, tó bá ṣe nǹkan tí ò dáa máa bá ẹ wí. Ó gbọ́, àwa wà òkè, ó gbọ́, owó là ń fún wọn tó fi dàbí ẹni wípé wọ́n fẹ́ máa rúgà sí ẹ. Ó ti yé ẹ, ṣùgbọ́n owó tá à ń fún wọn náà kò tó owó tí wọ́n ń gbà lọ́wọ́ wa náà.
And J-boy, mind you, àwa ò kì í sọ̀dàlẹ̀ gẹ́gẹ́ bí ẹnì kejì mi ṣe sọ. Tí a bá dẹ̀ dà ẹ́, kí gbogbo gbarun mọ́lẹ̀ kó padà lẹ́yìn wa.
Kí ló ń ṣe pé fún gan-an? Ibi ò ń ṣe pé lórí small boy yìí, kí la fẹ́ máa dà ẹ́ fún? Ó ní àbẹ́ keep quiet, shut up.
Ọjà sí pé olórí burúkú ọmọ ọjà yéhùn ló mú àkọsẹ̀. Ọ̀rẹ́ mi sì rẹ́ lé kánná títí ń jọ́ náà lọ́hùn-ún.
Ló dé àwọn ọ̀rúnmọlẹ̀ ò bínú.
Ibikíbi tó bá wà tí ẹ ọ̀tà yóò ṣòfò dànù.
Ẹ ìyún tí wàá lọ, ẹ wò bó ibi tó kù sí ni pé bó o lẹ́ ṣe jáde sọ̀rọ̀ ara wa, torí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, òkìkí yín ti kàn. Ta ni ó pọ̀ wọn gbúrò lè mẹ́ta? Èmi náà ń gbọ́ àríra ni kálá ti ríra. Ní ti ní ẹ gbà mí ṣiṣẹ́ olè.
Irọ́.
Mo mọ̀ lè jà.
You want to join?
Ah, if you allow me, mo mọ̀ ò lè jà.
You belong.
Yé ẹ yé, mo ti ń jalè láti ìgbà tá a ti ń fi bíléèdì rí àpò.
Wèrè ní ọ̀nà ọpẹ́ ń sọmọlú o.
A máa ti bíléèdì ò sì ní kan ara kó bíléèdì ò ní kan skin rárá. Ẹ wo.
Ẹ wá, ẹ wá, ayé rẹ ó dáa.
Àṣẹ.
Tí ó sùn.
Àṣẹ.
Tí wọ́n bá wọ ẹni rẹ, ẹni rẹ ń wá ní kúnra. Ẹni rẹ ọba àwò. Ìwé ògùn tí mo jogún lọ́wọ́ baba ńlá mi ó wà pẹ̀lú mi.
Ibi tó kù sínú eré tá a sànù Tí apá kankan ò fi ní káwá mọ́ bí apá àwọn ìwọ̀n ìṣe kági oko.
Ẹ máa gbọ́, ibi ó kù sí gẹ́lẹ́, ibẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ dé yìí o. Ìtúnramú nìjà ẹ̀gùn.
Bẹ́ẹ̀ni.
Báyìí ibi tó kù sí gẹ́lẹ́ nù. Kádọ̀kùnrin kádọ̀kùnrin.
Kó kìkì olè mẹ́ta yìí kó tún máa kàn sí, èyí ó lè tètè ṣe ohun téèyàn ó ṣe pápápá. Bílé lèèyàn ọkọ ni o, ọkọ lèèyàn fẹ́ rà ni o, kọ́ńpẹ́nì lèèyàn fẹ́ ṣe. Ẹ̀ bá ti ṣe tán tágbàdé, èèyàn mọ̀ téèyàn fẹ́yìntì lé lórí.
Àwo àbá pè ló lè mẹ́rin, ṣùgbọ́n mẹ́ta nìrìn ẹsẹ̀ rẹ̀ ń bá bọ̀ láti lé.
Ẹ kó máa lọ ní mẹ́ta, kó máa lọ mẹ́ta. Ẹ kò sí wàhálà, èmi náà máa gba ẹ̀bùn tèmi.
Òun lè jẹ́ extra olè. Iṣẹ́ kékeré kọ́ ni tó ṣe fún ayé.
Òkè kémi kú jẹ́ extra thief.
Bẹ́ẹ̀ni, ẹ mọ̀ pé tí pléyà bá wà, wọ́n máa ní
ní bẹ́ǹsì tí wọ́n ọ̀rẹ́ mi.
Àwọn tó já.
Ṣé ẹ rí iṣẹ́ tẹ́ ẹ mọ̀ ṣe nísìn, iṣẹ́ pẹ́ńsàn ni o.
You are now extra thief.
Ẹ oyè náà ni o.
Extra rubber.
Olè ní wọ́n.
Alákejì.
Ọkùnrin lẹ ń ké sí.
Alákejì àná. Wọ́n rí pé ayé dùn jẹ ju èèyàn ara rẹ̀ mọ́bì kan.
Ó dùn jẹ o.
Ìtàdùn.
Ó dùn jẹ o. Àní àwọn tèmi náà rí mi mọ̀ wá ní ìtàtẹ́gùn wa ń bẹ́ sí mọ́ pé gbogbo ògógóró mo máa ń jí mu. Nígbà bá ti mọ ògógóró bá ti fi lẹ̀ bó ti parí. Èmi ìfẹ́nu kan kí ni rí. Èmi ọmọ pé irú nǹkan báyìí tún bẹ.
Ó máa ṣe iṣẹ́ ò dáa. O ti bọ́ sáyé báyìí. O ti darapọ̀ máwọn tó wà ń ta. Ìwọ náà ti dẹni ìta.
Bàbá aláwo ní tí wọ́n wí nù wo pé awo ní gbáwo ní gbọ̀n, báwo bá gbáwo ní gbọ̀n, awo ò ní tẹ́. Sórí pé o kópa tó dáa nígbèsí ayé àwa olè mẹ́tẹ̀ẹ̀ta, ipa tó dáa ló kó, àwa náà wà fífẹ́ hàn. Á jẹ́ kó o mọ̀ wípé n tó ṣe fún wa ó tọ́ láti pé ká dóore tó tóbi jù bẹ́ẹ̀ lọ padà fún wa.
Inú mi dùn ká sóore fẹ́ni tó mọ̀ ẹ mọ rírì òre ni bó bá jẹ́ lòmíì ni wọ́n ti yíwọ́ olúwẹ̀. Ebi fúnra yín lẹ pẹ̀lú pé wọ́n á jáyé pẹ̀lú tí ń túmọ̀ sí pé ó ti ń di omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ti ń dara yín.
Ẹ̀yáwù. Ìwọ náà ṣe nǹkan tó tóbi fún wa, ó gbà wálẹ̀ nínú àhámọ́, ó tún wá ró wa ní ọ̀pọ̀lọpọ̀ agbára. A máa ti dá ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ṣe fún wa wò ká tó wá sọ pé a fẹ́ sunre fún ẹ̀. Wàá gbádùn wa. Ṣé o mọ̀ pé mo ti sọ náà? Mo ní ìwọ la máa fi ṣe extra thief. Extra arm robber.
Ó dùn mọ́ mi. Extra tire náà yóò mọ bó ẹsẹ̀ táyà lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ àwọn náà mo sì máa upgrade tó bá yá.
Reserve bench ló yẹ wá.
Bẹ́ẹ̀ ni.
Ó ti dà.
Tẹ́nìkan bá ti ní injury inú wọn, wàá kàn wọlé ń tiẹ̀ ni.
Ajá sí pé you are a substitutioner.
Yóò tẹ̀ mí lọ́rùn tẹ kéèyàn bá olówó tán, ó dájú kó bólòsì tán lọ. Pé mo tiẹ̀ jẹ́ extra thief, inú tèmi dùn sí.
Ó máa upgrade tó bá yá o. Ó máa upgrade tó bá yá o.
Mo sábà pé nígbà tí ń gbọ̀n sórí yóò máa dẹnu náà. Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Alákejì. Máa ṣe bó ń ṣe ń ṣe lọ. Ọ̀pọ̀. Máa ṣe bó ń ṣe ń ṣe lọ.
Kí ni ṣe ní ẹ dákun jàre, kí ló ń dà mí láàmú sí?
Dá lóhùn, dá lóhùn.
Iṣẹ́ ṣe àwọn sí òsì tí mo máa ń ṣe ńgbà tí ṣe ń ṣe mi nù. Bó ti wà nísìn, òkà kọ́mọ́ lòyún lọ fẹ́ sí o.
Àwọn ọmọ rírìn nù.
Gbogbo tí mo máa gba iye 500 mo máa gbà lọ́wọ́.
Àwọn ọmọ wa tá a máa kó jayé nù.
Hello.
Wọn ì lóyún.
Hello. Ní ìgbà ogun tó ń wí o. Hello, súnkú èmi tó wà. Ilé mi lọ wà. Nẹ́tíwọ̀kì ọ̀dà sún síbi kíní èṣù, sún bí èṣù níbi ẹ̀gbẹ́ bí èṣù ń tà. Ẹ mọ̀ ń gbọ́ díẹ̀ díẹ̀. Òòka ẹ̀ mọ̀ òòka má lòyún náà ni. Èmi ò ṣe àwọn iṣẹ́ kéékèèké mọ́, ṣó lè san 1 million? Òòka. Hello. Kí ló ẹ dákun gbọ́ dáadáa. Hello. Èmi ọ̀gbọ́n ọkàn ń ṣe hóhó ni.
Ẹ̀fún lọ́mọ alájèrè idẹ, èdì lọ́mọ alájèrè òjé. Àwọn méjèèjì ẹrú olúfẹ̀ ni wọ́n ń ṣe. Ẹrú olúfẹ̀ kì í bọ́mọ olúfẹ̀ jiyàn. Àwa olè mẹ́ta àdì ọmọ olúfẹ̀ lénìí. Kẹfùn mú ọ kéde ó dì ẹ́, o ò gbọ́dọ̀ rí.
Ọkàn náà lẹ kó kàn bẹ́ẹ̀.
Àṣẹ mú mi bẹ́ẹ̀.
Bastard.
Ó ti mọ̀.
Ẹ má bínú, ẹ dákun.
Ó jàre, ẹnu awo ti fẹ̀.
Ẹ má bínú. Kò tó wé iṣẹ́ ọ̀dà kò lè san. Wọn lè san 1 million. Bàbá ẹ dákun, ẹ gba 2,000 lọ́wọ́ òun. Ṣẹ̀ṣẹ̀ 2,000 ní máa ṣe káàkiri ayé. Ẹ wo kọ́lọ́ ń tà mí.
Àmì òye.
Ibẹ̀ ni wọ́n gbé bọ̀dá tó kù.
Ó ti ń bọ̀. Èèmù àwọn tibí wọ́n ti ń kó wọn bọ̀.
Ẹ bọ̀ díẹ̀ díẹ̀ la ṣe tọrọ lọ́mọdé.
Ọ bọ́ ọ bá dán méjì wò lónìí, ó rí bó ṣe rí wọ́n lọ́ọ́ béèrè mẹ́rin lọ́la.
Ẹ mo ṣe ká àbájọ kí ni àwọn ọmọ ẹlú o ẹ mọ̀ nǹkan ṣé wàá rí bá àti dókun iṣẹ́ ìfà kan tó tún gbé mi bẹ́ẹ̀ mà á lò iṣẹ́ ìfà. Ṣe
Ifá
Ifá
sọ.
Ogun bọ́ni dájú. Ẹnì lọ ní ọlọ́pàá kan wá ń sáré léèyàn bọ̀, ọ wá lóhùn rí bọ̀ kan bó ló ti rí. Téèyàn bá rí ọ̀gẹ̀dẹ̀ òmìnir, ọ̀gẹ̀dẹ̀ òmìnir la fi ṣe a bá ti kó gbogbo kìnìún sínú ẹ̀, á wà lọ nínú odò ìsàlẹ̀ omi èèyàn wà, èyí ó ti jọ à.
Ọjọ́ yòókù náà sàlẹ̀ omi lábáyìí.
À.
Ẹ̀ ṣó sàlẹ̀ omi.
Ẹni sùn.
Ó ti lọ jọ̀gẹ̀dẹ̀ nísàlẹ̀ odò báyìí o.
Kankan ṣe mí nú wa inú mi kò mi wá ìfà ni ìfàsóní mọ́sọ̀ ọ̀hún ni.
Gentleman.
Ìfà jẹ́ sọ.
Gentleman, o lè rí mi sọ mọ́. Májèlé ló jẹ. Yes, poison.
Ó ti jẹ poison.
Ta ló fún mi?
Àwa olè mẹ́ta. Ẹnìkan ò gbọ́dọ̀ tún rí di olè mẹ́ta mọ́. You are a dead man.
Ah! Are you among of the killer? To keep on living.
And forever.
Kò yẹ kẹ́ ẹ wá sí báyìí fún mi. Mo finú, mo mọ̀ finú wénu o. What have I done? What have I done?
Agbára burúkú tó gbélẹ̀ fún wa yẹn kò yẹ kí wọ́n tún ṣẹ́kù mọ́.
Kò yẹ kẹ́ ẹ sí báyìí.
Wèrè tí ẹ ní àzọ́ ọ̀ní àjẹkùn àjẹ́ ara ló ní.
Mo mà finú mo jẹ́.
Ifá ọ̀yá jàjẹ́ pọ̀.
Kò gbọ́dọ̀ jajẹ́ pọ̀.
Ẹ jọ káwọn olótẹ́ẹ̀lì tó wá.
Báìbù gan sọ nínú ọ̀rọ̀ ẹ̀. Ó ní ẹni tó bá ti bi idà pa ní idà náà la fi pa padà. That foolish bastard fucking dismissed police tó jẹ́ ká ṣebí májèlé ló fún. Go and join him. Goodbye.
Dismiss police.
Gentleman, goodbye. Gentleman, let's go.
Olè ní wọ́n. Rárò mẹ́ta tí kò dọ̀bẹ̀nù.
Akọ́dá ayọ́yẹ́ mọ́ gbọ́ o, àṣẹ̀dá ọ̀run ẹ̀ tètè máa bọ̀. Àkọ́kọ́ tètè délé ayé tó dá tiẹ̀ sórí òfurufú jángádó. Tó njọ́ abá pé eégún léegun jẹ́ o, njọ́ abá pòrò lóru gbọ́nà tàti wéré ńlọ bóyin ìlà kọ̀sìmọ̀bà ló bí lẹ́lẹ̀ abiyamọ kan ìgbẹ́kùn ọmọ rẹ̀ kọ́mọ́ tàti wéré. Ajá o, ajá jẹ́mi ní o tèmi, agbéjí agbéjẹ́mi ní o tèmi, jẹ́mi ní o tèmi, àlùkò jí àlùkò káre o, ọmọ onílé òsùn, àlùkò jí àlùkò jẹ́mi ní o tèmi. Ajá o.
Abija.
Ajá yẹn ń jẹ́ ọ, ń jẹ́ ọ.
Abija wàrà bí ẹkùn.
Ọkùnrin ló ń ké sí.
Ọkùnrin jìgán jìgán.
Àṣebẹ̀lẹ̀ sòkè dílẹ̀ àtìdí aláṣejù gbépo gbóná òkò kan ṣoṣo tí túgbẹ́yẹ ká akérèmọ́sẹ̀ yẹn jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà mọ̀mọ́ rí ọ sí ò sí.
Àdán orí mi lóòótọ́, àmọ́ ó kọ́ mi kábíjà o, awo sinmi ló kọ́ mi.
Awo sinmi?
Bẹ́ẹ̀ ni.
Mo gbọ́ o, ṣùgbọ́n Àbíjà lèmi ọmọ pè ọ́.
Wo mo fara mọ́, mo ti gbọ́ tiẹ̀, mo ti gbọ́ tiẹ̀.
Kí ló wá ló ṣẹlẹ̀?
Ayé o ṣe mo dúpẹ́. Àdán, ìrànlọ́wọ́ rẹ gangan ni mo nílò báyìí báyìí báyìí. Ọgbọ́n àbọ̀bọ̀ bí wọ́n ṣe máa lọ rí tí wọ́n máa bọ̀ rí fìrùfínì ládìí ẹ̀ tó kó ìsìsì bọ̀ tí mo fẹ́ nu.
Abìjàwara bí ẹkùn.
Ọkùnrin ló ké sí.
Fi ọkàn rẹ balẹ̀. Ìbínú lalágbẹ̀dẹ fi mú rin inú ná, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní fi lélẹ̀. Ọ máa lọ rí, ọ máa bọ̀ rí. Finigala báyìí ńlá díẹ̀ tógun èèmọ̀ bọ̀ ò ní bọ́wọ́.
Àwísẹ.
Fọkàn rẹ balẹ̀.
Àwísẹ.
Kò yé ọ.
Ó yé mi.
Abija.
Ajá o ṣeun, o ṣeun, o dúpẹ́ lọ́wọ́ rẹ, ọ̀kárí.
Láàárọ̀ yàrògbọ́ ẹ̀bọra tí jẹ́ látọpa láburú yẹ kẹ́ òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn ṣẹ̀jẹ̀. Ẹ̀bọra yọ lókèrè àtàrí ẹ̀rí fíofío, ọpẹ́lọpẹ́ kúkúrú tí ẹ̀bọra kúrú. Wo àwa là ń pè ọ́, báwo bá pa wa jẹ́ ní hòhò, ó yá dá wa lóhùn.
Èṣù o, tó o bá ń bẹ nílà oòrùn kọ̀rọ̀ wá o, tó o bá ń bẹ ní àwísí, tó o bá ń bẹ níwọ̀ oòrùn, bó o bá ń bẹ ní àríwá, bó o bá ń bẹ ní gúúsù kọ̀rọ̀ wá. Kọ́ wá bá wa lójú ibi tá a wà yìí tá a dúró sí yìí, èṣù láàlú ògiri òkò yẹn kan bí ọgbẹ́ ẹbọra tí jẹ́ látọwọ́ pa ọ̀fẹ́ bàtàkùjó lámúlámú ẹlẹ́kùn sunkún láàróyè ń sẹ̀jẹ̀. Èṣù o! Láàlú ògiri òkò.
Ọ̀nà jìn.
Ẹbọra tí jẹ́ látọpa.
Ẹ jèrè.
Òfẹ́ bàtàkùjó lámúlámú. Ọ̀káàbọ̀.
Kí ló dé, kí ló dé, kí ló le tó yìí?
Kò sí láàróyè. Wo àwa tó ń wò yìí, àti gbàṣẹ Ògúndábèdé ṣe iṣẹ́ Ògúndábèdé làwa ń ṣe kiri. Akóhun olóhùn àwa fẹ́ ìrànlọ́wọ́ rẹ.
Bí ti báwo?
A fẹ́ kó o wà pẹ̀lú wa kájọ máa jáde.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Ṣé iná wá sì lè wọ̀?
Àyè ṣe.
Kí ló fẹ́?
Kí ló fẹ́?
Kò sí tọ́jẹ́ tá à ní fọ́.
Rárá o.
Wọ́n sá ti máa dáàbò bò wá.
Kí ààbò ọmọ bò yín.
Kó o máa ṣe àwọn ọ̀tá wa kiri.
Kéṣù ọmọ ṣe yín.
Bẹ́ẹ̀ ni.
Èṣù sì ní ṣe yín.
Ìwọ ni security báyìí o.
Kí ni ẹ̀ ń pè báwọn?
Aṣọ wa, aṣọ ni.
Aṣọ ọdọ àmọ́gbọ́mọgbà.
Ọ̀dà.
Ara ṣe Olódùmarè náà nù.
Ọ̀dà.
Èyí yanjú iṣẹ́ kan lọ́wọ́ ni. Ẹ jẹ́ lọ sáré parí ẹ̀. Àdúrà ti gbà.
Ọ̀dà.
Ṣáájú aláàárẹ̀ lójú ẹni.
Àbí aláboyún lórí tá a gbé wọlé tó fẹ́ fún lábẹ́rẹ́.
Sórí ẹ̀ burú ni.
Wọ́n ní wọ́n ní dókítà tó máa ń gbàlejò gbogbo àwọn olówó tó bá ṣàárẹ̀. Wọ́n ní ọ̀dọ̀ ẹ̀ ló ti ń fún wọn ní treatment.
Dókítà, àwọn senator, honourable, owó tó lọ gbà ní báǹkì òun ni àwa wá gbà.
Owó dà?
Ṣé o fẹ́ kọ́ pé kí n fọ́ orí ẹ̀ dànù?
Èló ló wà ń bẹ̀?
20 million sir, 20 million sir.
Ṣé o rí pé o lè níwọ náà? O lọ gba 20 million cash, o gbé wá sí ọ́fíìsì. Ṣé o fẹ́ fi ra abẹ́rẹ́ ni? You are a thief, bastard.
Kò lè ní sà, kò lè ní orí ìta.
Let's go.
Bloody fool.
Ó lè pariwo. Èṣù, mo jẹ́rìí ẹ̀, ọ̀kárí.
Ọ̀jálẹ̀ ń lé bọ́ tiẹ̀ lẹ́yìn láàlú ẹbọra tí jẹ́ látọ́ pa.
Nítorí dùn mímí inú ni pé mo rí báwọn dùn.
Abija.
Oríta náà lè sùn wà, ìta náà ni.
Abija wàrà bí ẹkùn, pánsá ò fura, pánsá jáná o, àjẹ́ ò sì fura, àjájìn. Mo ní sọ fún ọ ní o, àwọn tẹ́ ẹ lọ jà lólè, wọ́n ti lọ rèé pa àwọn agbófinró o, wọ́n sì ti bú àmú ibáyìí. Ẹ tètè kún bí ẹ wà wọn o, ẹ tètè kún bẹ́ẹ̀ wọn o.
Kí ló dé?
Ìwọ àti ta ni?
Ọwọ́ ìpẹ́nsá kékeré.
Kí ló ṣẹlẹ̀?
Omi gbóná ìpẹ́lẹ́ nu. Ọkùnrin tá a lọ lè jà lólè nísìnyí, wọn ló ti pe ọlọ́pàá báyìí báyìí báyìí, wọ́n sì ti ń bọ̀.
Wọ́n ìwà fẹ́fẹ́.
Ó wọ wèrè ni, àbí ká lọ pa wèrè dànù ni.
Ẹ jẹ́ ká pa.
Ẹ má lọ wá o, kò sígbà tí ò ní kú, ṣùgbọ́n ẹ jẹ́ ayọ̀ǹda òní fún ẹ jẹ́ ata pápápá, ẹ jẹ́ ata pápápá ká tètè máa lọ, ẹ jẹ́ lọ.
Ẹ wo àwọn jẹrọ ayé tẹ̀ ń gbé wa jẹ yìí o, ayé fàmílétè tutọ́ la máa ń jẹ.
Irú ayé wo lẹ̀ ń jẹ tí a ti gbé yín jẹ?
Ẹ wo àwọn boyfriend wa, wọ́n ti fẹ̀ wá lẹ́nu. Ayé tó máa ń gbé wa jẹ kọ́ lélẹ̀, wọ́n ti gbé wa jẹ irú ayé tó ju báyìí lọ, so ẹ gbé wa jẹ ayé, ẹ gbé wa débẹ̀.
Hello, irú ayé wo lẹ tó fẹ́ ká gbé yìí? Ṣé àwa ni wọ́n ń fojú di pé ayé kan ayé?
Sáwọn ẹlẹ́sẹ̀ tínrín tínrín tó ń gbé yín kiri yẹn, sáwọn lẹ rò pé wọ́n lè ṣerú ayé táwa máa ṣe fún yín?
Ẹ wò ó, àfẹ́ bá lè gbé wa jẹ ayé tó ń gbé wa jẹ, a ní máa fi yín wé wọn mọ́, ẹ gbé wa travailler.
Ṣé tí ẹ rí ayé pepper soup àti gúdà ti sú èmi, ẹ understand? Ẹ jẹ́ àjáyé orí omi, ẹ understand? Ẹ kí mi àti yín ká wà lórí boat, ẹ kájọ máa ṣeré lórí boat, kátẹ́gùn máa fẹ́ lọ báyìí, kó mi máa lọ báyìí, kí mi àti yín wà láàrin omi, ẹ understand ni? Ah ah.
Ok, ẹ lọ ṣèwádìí irú ayé tí wọ́n ń jẹ. Ṣé ayé mi wà lábẹ́ omi yẹn?
Kò ní ìka ṣèwádìí kankan, ó ti sọ fún yín, ẹ gbé wa jayé orí omi ká gbádùn ara wa, kẹ́yìn gan lè gbádùn wa jù báyìí lọ.
Ọlọ́run ó ti sọ fún yín.
Hello, hello, sẹ́ẹ̀lì ná 10 million jọ lóòjọ́ ni?
Àwa máa ń náwó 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 làwà.
Ẹnu yín ti fẹ̀ lóòótọ́.
Ó fẹ́ o.
Ẹ gbádùn wa jù bẹ́ẹ̀ lọ.
Yeah, I'm here already. Inú ilé. Okay, because mo ti wò yín ìta, mi ò rí yín tẹ́lẹ̀. Alright, mo máa check yín inú ilé nsìn.
Wá ní.
Ṣé mi?
Ẹ̀yin mélòó ẹ̀ ń lọ náà tó ń bínú pé ṣé ìwọ náà ni mo mọ̀ pẹ́rù ń bà ọmọ bẹ̀rù sọ̀rọ̀ mi ti yé ọ, irun mọ̀lá ńlá ní ń pè ọ́ wá ní.
Alright, sir.
Máa bọ̀.
Dúró báyìí. Yí yí níbi tó dé o. Yí yí báyìí kí n rí ọ.
Okay, sir.
Yí yí yí. Ó tó, ó tó.
Okay.
Parapọ̀ báyìí.
Okay.
Parapọ̀ báyìí. Ayayayayayayaya. Ó ti dáa.
Okay.
Ẹ dáa. Ọmọ ni ọ́.
Okay, sir.
Ọmọlúwàbí ni ọ́. Ó sì mọ mọ̀wé rẹ̀ dáadáa.
Okay.
Ọ kàwé mọ́?
Mò ń kà.
Ọ kàwé. Ọmọ gbégbó orókè gbogbo ìgbà ni. Tó o ti bá rú àwa yìí sọ̀rọ̀, tó o ti rírú àwa yìí, tó o ké ta ni. Ọmọ yìí tó o fi parí gbogbo ẹ̀, o sì tọ́ pé síò. Ẹ kárí. O ti rí mi sí.
Okay.
Ah, mo yáyì, orí mi ò mọ kú ọ. Ẹ ọ̀dà.
Bàbá borí akọni mẹ́ta.
Orúkọ rẹ̀ ti jẹ́
Ẹ fi dà lálẹ́ gàràgà.
Ọlá Ọláwùmí. Ọ̀gá làwọn.
Hi, baby.
Ó dùn mí ṣe ń wọ yìí o.
Ṣé o enjoy ayé ẹ?
Tí bá tó máa enjoy ara mi.
Ó gbìyànjú.
Yeah, thank you.
Yóò wù ọ́ kí n wá máa pè ọ́ tí n bá ń jáde lọ.
Ògbóni.
Ṣé lóòótọ́? Ó sú ọ, ó sú ọ. Bàbá gángan o, àṣẹ ayé táwọn olórí burúkú yìí ń jẹ rèé, àwọn wèrè.
Èṣù.
Tánu.
Kí ló ń ṣe yìí?
Ọ̀dà àbí ìgbà táwọn kan sọ̀rọ̀.
Láàlú.
Apárí. Ẹ̀yin èèyàn wa tí ẹ ní. Àwò ńgbà tẹ́ ẹ bá mi rúpò báyìí tẹ́ ẹ tó ń béèrè kí ni ń ṣe.
Ntara ayé ń ṣe ń warọ̀ ọ̀run.
Bẹ́ẹ̀ ni ilé ní ṣe láyé wọ́n ń ṣe lọ́run.
Ìwọ.
Ní kíni? Àmọ́ bíi Adélébọ̀ ń bí ó ti gbóyún wá.
Ṣé wọ́n ṣépè fún ọ ni?
Ọkàn mi lẹ́sọ̀.
Sójú rẹ fọ́ òrà wa tá à ń bọ́ ọ sọ̀rọ̀ ni.
Ọkàn mi lẹ́sọ̀. Ta ni ń sọ̀rọ̀?
Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù, ẹ má bà wí. Ǹjọ́ rántí pé o ti dalẹ̀ Ọ̀rúnmìlà báyìí rí? O ti ṣerú èyí fọ́rúnmìlà báyìí.
Ẹ gbójú ń bẹ̀.
Ntọ́ jẹun yà dóríta nù.
Kò ní tó ṣe.
Ọ wà á padà sóríta rẹ báyìí. Ọ wà á fèyí sàlàyé.
Àṣẹ máa wo ní fi ṣe. Ńgbọ́ ńgbọ́ ìwọ sọ fún ìwọ ẹgbẹ̀tẹ̀gbẹ́ rẹ̀ yọ.
Dákun bára ẹ̀dá sọ̀hún.
Eléwo nu.
Ibi tó ti wá ẹ̀bẹ̀ náà lọ padà sí, ó dá lójú.
Mo fẹ́ lọ náà tẹ́lẹ̀, àjọ ń lọ ni.
Ìwọ àti ta ni?
Èmi àti Amọ́lẹ́wà.
Orí ẹ̀ ò pè. Ẹ ṣé irú nǹkan tá a ní kó máa wá ṣe rè?
Tó ṣé wà tó dáa ni kéèyàn kẹ́ dá wà mí kan kéèyàn ó jẹ oyè mọ́ yan.
Fatasi, àbó rí pé sùn náà ń gbọ́mọ.
Ẹ̀yin ọ̀gbọ́n mọ ọ̀rọ̀ èyí má sọ gbọ́dọ̀ nǹkan mọ́ ntọ́jú bí mi, má jẹ́ ni wọ́n bí mi o, n ò bínú o, má jẹ́ ni wọ́n bí mi o. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ṣe láyé náà ni wọ́n ń ṣe lọ́run.
Tí ẹ ti ta ó ṣòfò dànù.
Èyí rẹ̀ lọ pa.
Wọ́n jẹ́ ń wí fún ọ. Sórí àṣemọ́ rẹ rèé.
Ibi kí
Àwa la mọ ibi tá a ti mú ọ wá, àwa náà la sì mọ ibi tá a dá ọ padà sí.
Wò mí, tí n bá ti lọ, ìdùnnú mi ni èmi ẹ̀ lájọ́ ń lọ àbí.
Ṣé lè ní bẹ́ẹ̀ gbé oríta?
Àjọpọ̀ gbé bẹ́ẹ̀ ni. Yé ọdún kan.
Ìwọ náà ń yọ̀, ó mú ọ lọ́rùn. Agbede méjì ayé àtọ̀run ni ó mú ọ lọ.
Yé mo rí.
Wò ó èṣù.
Ọ̀daràn. Ẹ mọ̀ ìṣó ń ta.
Èṣù. Etí rẹ di ni.
Irú gbọ́dọ̀ ń wọnú. Irú gbọ́dọ̀ ń wọnú rí.
Lẹ́nu ta ni?
Lẹ́nu tántálá ni. Àní ẹ máa ń sọ mọ́ ń lè ráyè.
Dájúdájú wọ́n ti ń fọṣọ lórí rẹ. Ọpọlọ rẹ ti ń gbọ̀n.
Ń gbọ́ sọpọlọ mi.
Ọ padà bẹ́ẹ̀ ń.
Yẹ̀wò yẹ̀wò ṣe ń gbọ̀n. Ọgbọ̀n.
Àwọn ìta àwọn
Ogún o. Ẹ̀ ṣó ta ń ọba yìí. Kájí ẹ̀pẹ́ rédì kápá wàdà tí ń ọba yìí ń ta.
Ìwọ náà
Èṣù, láti èní lọ, ò ń padà sóríta. Yes.
Ọgbọ́nú ebi. Ebi ti bẹ̀rẹ̀ sí í pa ọ́ báyìí.
Èmi.
Bẹ́ẹ̀ ni.
No, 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 no. Ebi ò lè pa.
Baby.
Mr. Man, ebi ò lè pa.
Baby.
Because instrument wa ni. Bet ẹyin ló kù tó máa lọ jẹyin lórí ìta. Orí ẹ̀ burú, ò ń gbọ́mọ. Àwa ń gbọ́mọ, ìwọ náà ń gbọ́mọ. Ẹ gbà mí kẹ́, kéṣù ọmọ gbọ́mọ.
Ọwọ́ tí mo wà yóò dẹrùn. Olódùmarè, olórí burúkú làwọn kìíní ayé jẹ́ ń jẹ.
Èṣù.
Ó yá gbé kú mọ́ kó kó ní sójà rẹ̀.
Wọ́n ráyè ní èdè ráyè. Àbẹ́sù ya wèrè ni.
Ó dàgbò orí èṣù yìí ti burú o. Èṣù.
Ọkọ mi lè ṣó.
Wèrè lèṣù yóò.
Ọmọ ìpààyàn.
A kò yẹ kó máa bá a lọ sí irú òde yìí.
Ọmọ ìpa mi ọjà rẹ. Bẹ́ẹ̀ bá tiẹ̀ mú mi lọ́mọ èmi náà ti mọ̀ náà.
Olè mẹ́ta o, olè mẹ́ta o.
Mr. Mike pé ilẹ̀ fẹ́ rà. Epo 5,000 ní kò ta fún mi jàre látà tí mo ti dé. Kí ni mo ti ṣí kíní fún ẹ jàre.
Ẹ ṣí kíní ẹ yìí, ẹ mọ ní sùúrù. Mo ti gbọ́ kíní yóò ti circulate.
Kí ni o ti circulate?
Ọ̀dọ̀wọ́ adẹ́dà alọ́bọ̀. Ẹ wò mí, àtọkùnrin yín àtobìnrin yín, àsùn fọ́nfọ́nfọ́n ní tí ìfọ́n, àsùn mẹ́lẹ̀ ìparadà báyìí ní ti igi àjà, ẹ gbọ́dọ̀ rí nǹkan kan. Ọwọ́ dá o. Alọ́bọ̀. Bẹ́ẹ̀ sì wà nù títí tí wọ́n fi lọ tí wọ́n fi padà.
Apààyàn ni àwa, ẹni tí ò bá ti cooperate, ikú ní èrè ẹ̀ṣẹ̀.
Màá cooperate pẹ̀lú sir, màá cooperate sir, màá cooperate sir.
Owó tó pa látàárọ̀ dà.
Gbogbo ẹ̀ ló wà níbẹ̀.
Bẹ̀rẹ̀ sí sájọ́ kó palẹ̀ rẹ̀ mi sókè ìjẹ́rìí.
Ẹ jẹ́ máa yìnbọn, jẹ́ ìṣàlọ́ sir, ẹ jọ̀ọ́ sir.
Sense on the beat.
Olè olè ni wọ́n. Kàrò mẹ́ta tí kò dọ̀bẹ̀nù kó. Olè olè ni wọ́n. Alọ́kọ́lóhùn kí gbégbé rí.
Ẹ jèrè.
Bọ́lá ti jẹ́ látọ̀pá.
Ẹ fóònù ọ̀hún.
Ọ̀hún dà.
Àdúpẹ́. Ẹ iṣẹ́ ọwọ́ mi nù. Ẹ bẹ́ẹ̀ ni.
O ti ṣe wọ́n bọ́ ṣe ṣe ń ṣojú.
Mo ti ṣe wọ́n yánmọ́yánmọ́.
A jẹ́ pé lọ yánu.
Ẹ̀yin ẹ wo. Ó yá.
Yé, mo dára, gbà mí wọn báyìí máa ti rọ́ọ̀bù mi, wọ́n ti rọ́ọ̀bù mi, gbà mí àgbo gbogbo wa tààrọ̀, mo jẹ gbèsè, mo jẹ gbèsè. Ah, mo dára, gbà mí, gbà mí ah. Ẹ gbà mí o, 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 ti rọ́ọ̀bù mi, ẹjọ́, ẹ gbà mí o, Jíbọ́lá, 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 àwọn sùn, Jíbọ́lá, ẹ gbà mí, bro, ẹ̀dá, ẹ gbà mí, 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 ẹjọ́, ẹ gbà mí, ẹjọ́, ti rọ́ọ̀bù mi, ẹjọ́, ẹ gbà mí, ẹ gbà ẹjọ́, ẹ gbà mí, ẹjọ́, àmúdára, owó lówó, owó lówó, àmúdára, owó lówó, ẹ gbà mí, ẹjọ́.
Ẹ̀yin bẹ́ẹ̀ ẹja yí ọlọ́ba sí wa lọ́rùn kẹjẹ ti joyè mọ́. Ayé tá à ń jẹ yìí, ayé tí ò ní stop ni o, longest ayé ni, kò ní break.
Baby, Jayé ẹ lọ.
Yes, baby.
Don't dull the spirit, please.
Ladies first. Tá a bá jayé, kí la fẹ́ máa wò? Ṣàfẹ́ lọ jọ̀run ni, ọ̀run ò sì ṣe é jẹ.
Èèwọ̀.
Tá a bá jayé, kí la gé? Hey girls, drink up.
Yeah, ọbẹ̀ tó dùn, owó ló pa. Owó ló gbà, babes rọ̀. Àwọn tẹ̀ lọ ọ́dà fún wa, só ti di dandan ká jayé orí wa sí wọn lọ́rùn.
Jayé ẹ, jayé ẹ.
Bẹ́ẹ̀ bá rí i pé jíjẹ yẹn fẹ́ máa ní í lára, ẹ máa swallow.
Ẹ máa swallow ayé.
Ẹ wá yé mu ní jẹ́ bẹ́ẹ̀.
Baby.
Ọmọ ìbàdí àwọn dáńkú, iṣẹ́ ọwọ́ wọn ò dára. Mo ní ọmọ kan báyìí, ó ya wèrè gan, ọmọ dàda kan báyìí, fake dàda. Irú àwọn tó máa nífẹ̀ẹ́ sí rẹ̀.
Síà ní bá sọ pé síà wà ní tébùlù.
You guys so funny. I love you, baby.
Yeah, I love you too.
Àwa náà dẹ̀ wà ńlẹ̀ fún láti gbé yín jayé.
Come on. Yeah, okay. Ah, tó o bá jẹ́ kéyìn bàbá yọ sí ẹ lẹ́nu.
Kò lè yọ láíláí.
Odò ṣó nìyẹn.
Kò lè yọ láíláí.
Abija.
Ṣé fún yín ring?
No, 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 ó kàn vibrate ni. Ajá.
Abijawara bí ẹkùn. Sọ mọ̀ pé mo ti máa ń sọ fún ọ tipẹ́ nípa ọ̀rọ̀ àwọn obìnrin. Àwọn obìnrin tẹ́ wà lọ́dọ̀ wọn, ẹ ṣọ́ra fún wọn o, nítorí pé alábọ̀dé ni wọ́n. Gbọ́ kìlọ̀ o, gbọ́ kìlọ̀ o.
Bàbá làmú ni ọ̀là làmú. Ẹ̀yin ọ̀rẹ́ mi, please excuse me, mo fẹ́ ká sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Baby mi, mo ń bọ̀. Just keep calm, I'm coming.
Ṣé ẹni pẹ́?
Ah, nonsense.
Sátèmi náà.
Ah ah, ó yá, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ ká sọ̀rọ̀.
Ṣé wàá need kẹ́ dìde ni? Like, ṣó need kẹ́?
A máa padà bá yín sìn.
Oh, yeah. Ẹ ní pẹ́, right?
A ní pẹ́.
Okay.
Ọ̀kárẹ̀.
Ibo lẹ ń lọ?
Ibo ojú níbi tí yóò sórùn.
Fọkàn ẹ̀ balẹ̀, máa jayé ẹ̀ lọ, à ń bọ̀. Mo ti sọ fún yín pé longest ayé jíjẹ lélẹ̀ kò ní break, ó ń da free lọ ni. Ọ̀gbẹ́ni yìí gan pàápàá.
Ẹ má pẹ́ o.
A ní pẹ́ jàre.
Ẹ má pẹ́ o.
Òun àti bastard kọlà ẹ̀yẹn.
Ẹ má pẹ́ o.
Máa disturb ayé yẹn.
Ẹ má pẹ́ o.
Kí ni àjà sọ pé ó tún ṣẹlẹ̀?
Bá a ti rí nu. Ó ní àárín àwọn ọmọ tá a jókòó sí yẹn, ó ní alábọ̀dé ní gbogbo wọn, pé a gbọ́dọ̀ kó bẹ́ẹ̀ ní wẹ́rẹ́ àti sà. Nǹkan tó sọ nìyẹn o.
Àwọn ọmọ tá a fi ń ṣe fàájì mu.
Kí a ní ṣàjàn.
Òye mi ẹ gbé ẹ dúró ná, ẹyà ajá rẹ yìí, ó ṣe jẹ́ gbogbo ìgbà tá a bá ń ṣe fàájì lòun ọmọ pé òun rí nǹkan, òun rí nǹkan. Ah, okay, what is the evidence gan?
No evidence. Àjàn, you go explain tire.
Ẹ go block line yẹn.
Ń gbọ́ yọ sí
Ẹ gbọ́ mi, ẹ̀yin èèyàn wa. Ìgbọràn sàn jẹbọ rúrú lọ. Ẹgbẹ́ abẹ́bọ̀ àwa ní ká fọpọlọ sí o. Ẹ̀yin náà mọ ọ̀rọ̀ àjẹun látàrí tí kì í sóòní o. Tájà rẹ̀ ọ̀bà ní kì í sì gbé. Ẹgbọ́n mi báyìí. Ètò ṣe pàtàkì sẹ́mi ni wípé ẹ jẹ́ ká fura, ká sì gbọ́ràn, ká má pẹ́ níbi tá a wà yìí bó ṣe sọ.
Let's go, baba.
Olè ní wọ́n. Àrò mẹ́ta tí kò dọ̀bẹ̀ nù kó.
Ah.
Èṣù, kí ló ń jẹ?
Wọ́n ló rà wá rà wá ṣàwámà.
Ah, ẹ gbà mí o, èṣù ń jẹ ṣàwámà.
Ẹ̀yin èèyàn mi, ẹ mọ́ bẹ́sù wí, òun náà fẹ́ upgrade ni.
Ń bọ́ ẹ̀fẹ́ upgrade.
Ẹ upgrade rádaràda ló upgrade yìí. Ìwọ náà wá jókòó, mi ò ń jẹ ṣàwámà, ọ̀fẹ́ mi po má bí.
Ní wọ́n pé kí wọ́n pé kí wọ́n para mi ní báyìí tó lọ.
Para rẹ bó bá fẹ́ kú.
Èmi ò kú. Pé kí wọ́n gbàdúrà mọ́ gbàdúrà ilé ayé mi.
Ṣàwámà òṣì tó ń jẹ tó jẹ́ kó mọ̀ pé àwọn alábọ̀dé ní ajókòó tí inú ilé nìyẹn.
Níbo?
Ìbòrò ni.
Bó làwọn alábọ̀dé ṣe dé?
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ fi ilẹ̀ àjànìkẹ́, ẹ jẹ́ àfọpẹ́ fún.
Àbí?
Ọpẹ́lọpẹ́ àjàn.
Ọpẹ́lọpẹ́ àjàn.
Ẹ.
Ẹ ní kí ni?
Ẹ wo,
A gbọ́dọ̀ pẹ́ ní ara ń fún mi o.
Ara òṣìwò ló ń fún ẹ? Ṣé security nìwọ yìí?
You're useless security.
Bastard security.
Amen, amen.
Ẹ ń sójà rẹ.
Ẹja lọ, ẹja lọ.
Ibi tí wọ́n ti sọ̀kò pa ẹ́ nìyí, ìwọ dúró mẹ́. Àwọn tó ń lọ àràfà jẹ́ ká báyà ń bí wọ́n á sọ̀kò pa ẹ́ mọ́ bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ dúró o, èmi ò fọ́ọ̀mù mọ́ àwọn bàbá tó láwọn bọ̀ látàárọ̀ bó lọ́wọ́.
Like, kí lọ gangan ló ń sọ till now, like.
Ẹ wo, etí ẹ̀ kan, ara ń fún mi sáwọn bàbá yẹn o. Àwọn bàbá yẹn jọ àwọn ológun owó. Yéé, sọ ṣe débi tí mo dé ni mo ti fẹ́ sọ fún ẹ látàárọ̀, ó jọ ológun owó bọ́ ọ̀ lè rí mi lò. Ọjọ́ ọ̀ lè rí mi lò bí mo ṣe wà, ẹ̀jẹ̀ mi kòrò bí ẹrú wọn. Kí la fẹ́ ṣe pé kí la fẹ́ ṣe?
Ẹ wo gbogbo chit chat tá à ń ṣe yìí, mi rò pé necessary. Can we just leave?
Okay, like, ẹ jẹ́ ká máa lọ.
Jesus Christ.
Ibo lẹ lọ? Ṣe sọ́ọ̀tì bí èmi fẹ́ tọ̀ ni.
Ẹni sùúrù, ẹni sùúrù, just calm down. Ṣeré mi, like, I'm cool and collected. Ẹ jẹ́ kí n lọ pè wọ́n wá. Wọ́n máa sort it.
Wọ́n lè sọ tẹ̀ nǹkan tẹ̀ ń sọ látàárọ̀ nìyẹn. Ó yá, ó yá.
Èmi fẹ́ tọ̀ ní, ẹ jọ̀ọ́.
Ẹ máa tọ̀, ẹ tọ̀ síbi tẹ́ wà.
Ẹmọ̀ kan tó ṣẹlẹ̀, àǹtí, wọ́n máa tó dé, ẹ calm down, wọ́n máa ń sort gbogbo bills yẹn.
Mo ti mọ orí yín bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ̀yin olè. Máa pèsè security fún yín sí.
Like, ṣáájú ẹni tó máa gbowó yín sá. Let me just call them.
Hello.
Ẹ wojú tèmi, I'm not a fan of alcohol.
Olùsí.
Kí ni màá lọ? Owó náà ló ń da, yín méjèèjì lẹ́ ń da, lẹ́ ń da.
Èmi ti fẹ́ tọ̀ ni mo fẹ́ tọ̀.
Olè ni wọ́n alọ́kọ́lóhùn kí gbégbé rí. Bàbá porí akọni, bá porí akọni, bàbá porí akọni mẹ́ta. Ẹ fi dà lálẹ́, ẹ fi dà lálẹ́ gàràgà. Gàràgà o, olè mẹ́ta o, olè mẹ́ta o. Agbára ń bẹ o, ògùn ń bẹ o, ògùn agbọmọlọ́mọ galegale, àtogun àtogun méjèèjì nílá ní lógún. Olè mẹ́ta bá ẹ lálejò.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this. When I'm with you I feel so useless. I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings.
You don't ever wanna set me free.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me? Then will you get bored of killing me? Then will you get bored of killing me? Then will you get bored of killing me?
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no, you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade away. As you fade away.
I think I need help, I'm going through hell. I fake like I'm fine, but I know you can't tell. Like nothing I felt, my mind overwhelms. I think that I'm broken, but I hope you can't help. I know I'm not perfect, but some days I feel far more worthless. Baby, you make me feel nervous. If I still have you, I have purpose. It's all worth it.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
I guess
you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade
away.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
Àjàn Abìjà,
Kí ló dé tó pè mí pé pàjáwìrì? Mo ń lọ fún operation kan ni.
Abìjà.
Mo ń jẹ́ ọ.
Ẹni tó tó ní pè náà ní pè ní.
Ẹ lọ́jà ń jẹ́ ọ.
Ẹ̀yin kí n má dọ̀ lágara, ayé tó ń jẹun, èmi náà fẹ́ máa jẹ.
Ayi, ọ̀fẹ́ máa jẹ ayé tèmi ń jẹ.
Bẹ́ẹ̀ ni.
Àbórí àjàn burú ni.
Àbájá fẹ́ ṣòfò dànù ni kí a ní í ṣe rí. Àbí tí ẹ ọ̀tà àjọ ó ṣòfò dànù.
Kàtàkàtà ni a fẹ́ bẹ̀rẹ̀ yìí o. Àbúrò náà fẹ́ máa fara wé èṣù tí ń bá wa ṣe competition club. Àbí òun rádaràda báyìí.
Àwọn náà fẹ́ upgrade ara wọn nù.
Ọba upgrade, àwa làwa máa downgrade wọn.
Àbí o.
Wọ́n ti síwín.
Wọ́n ṣòfò.
Ẹ tiẹ̀ máa gbọ́ mi. Bí báwa làwa dẹ́wù fún jàpátá pé káwọn ọmọ yan kó tó awẹ́wù tán kó tó máa gapa, àsìkò tá a bọ́ ẹ̀wù ọrùn wọn rèé.
Ọ̀kàrẹ̀.
Á jẹ́jú wọn dànù.
Àwa la mọ bí a ti rí wọn, àwa náà la mọ bí tá a gbìyànjú
Kò sọ̀rọ̀ nú ọ̀rọ̀ àwọn ọmọ yìí dá ẹ̀ẹ̀rán ni sí wọn ni, ẹ̀ẹ̀rán ni sí wọn rárá ni sọkùtù yọ̀yọ̀.
Ètò tiẹ̀ tí mo lò mọ́jú àná, ó ló ń bọ̀ lọ́wọ́ ọ̀sán yìí ń àmọ́ bóyá yóò tún mú ìsọmọgbè lẹ́yìn.
Ọ̀rọ̀ ò dàbí ìtànà. Ẹ sáfẹ́ mi lẹ̀ pẹ̀lú ọtí báyìí o, bẹ́ẹ̀ bá mọ́bìnrin ẹ máa kó ọ lọ.
Àtijẹ́ta leléyìí ti rúnra rẹ̀, ọmọ tó sùn tí ń rún bíi ọ rí pé ń gbà lòdì.
Òǹkọ́ òǹkọ́ ọmọ nǹkọ́ mo gbé kò lónìí.
Ọgbẹ́ kò ló lára ọmọ ọmọ ń rún ọrùn kúnrun ni. Gbogbo àwọn ọmọ tí yẹn bá ti ń gbà láì kí wọ́n sọra wọn dọ̀kadà lórí olúwa yẹn, finish about ní lọ lórí olúwa.
Mo gbé kò lónìí. Wọn náà ṣàgbèrè o mọ bó ṣe ṣe ọ.
Èmi náà gbé bàbá lónìí.
Àǹtí mi, kò sí nǹkan tẹ́ fẹ́ bá mi sọ lẹ́ni o, èmi máa gbowó lọ school lẹ́ni o. Kò sí nǹkan tẹ́ fẹ́ bá mi sọ, mo mọ orí tẹ́ ti pa lẹ́ni náà.
Ó fún ọ ni. Ó ṣe máa ń sọ̀rọ̀ báyìí, ṣé o máa ń tèmi gan fẹ́ fún lówó ni?
Àwa tó fẹ́ fún náà ládé yìí. Àwa rè, àwa tó fẹ́ kó fún rè.
Owó náà dà.
Mi ì powó kankan látàárọ̀, kò sówó kankan bí báyìí sá.
Gbogbo bó ṣe ń pawó làwa mọ̀, má purọ́ o, torí apààyàn làwa o, a kì í gbàyàn lẹ̀ o. Tó bá ti cooperate, ọjọ́ kú yín ti pé nìyẹn o.
Apá yín dànù.
Ẹ má pẹ́ anybody, owó wa, owó wa, máa lọ bá yín gbé wá, máa lọ bá yín gbé wá.
Dídé. Dídé.
Ẹ jẹ́ kí n lọ bá yín gbé wá.
Dídé náà nìṣó mẹ́.
Òmùgọ̀.
Ìjọsẹ̀ ìjọ má pa mí, ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Ẹ̀yin èèyàn mi, pẹ̀lú oore ńlá tí Olódùmarè ṣe fún wa yìí, mo nígbàgbọ́ pé ó yẹ ká fi full stop sí iṣẹ́ olè jíjà yìí.
Ẹ̀yin èèyàn mi, kí ẹ mọ̀ pé mo yánu jù ni, èmi gan ti fẹ́ mẹ́ńsán ọ̀rọ̀ yìí pé ó ti tó gẹ́ẹ́, Ọlọ́run ti pọ́n wa létó ká jáwọ́ ń bẹ̀.
Ọ̀rọ̀ tẹ́yìn méjèèjì sọ ọ̀rọ̀ pàtàkì ni. Èmi gan ti pinnu pé pẹ̀lú tí ń bẹ ńlẹ̀ yìí o, kò sí ní tá a fẹ́ ṣe lówó lórí ẹ̀ tí ò pé wa.
Nígbà tí gbogbo wa ti fi ìmọ̀ ṣọ̀kan báyìí, n tó kù ni pé tí n tí ó yẹ kó kan oníkálukú bá ti kàn, ká lọ wá business dá. Èmi ń tèmi, mo ti decide pé màá lọ dá bakery sílẹ̀ káwọn èèyàn máa jàǹfààní búrẹ́dì mi, òòṣà bread.
Gbogbo yín kúkú ti mẹ̀mí tẹ́lẹ̀ pé ọmọ bàbá àgbẹ̀ lèmi, wọ́n lọ lè dá oko rẹpẹtẹ tí wọ́n kan èèyàn síbẹ̀ tí wọ́n máa jẹun.
Owó rèé.
Ajénu.
Àwọn pé dráìbà lèmi, màá lọ ra mọ́tò tó pọ̀ rẹpẹtẹ. Èmi á máa ta mọ́tò, a máa pè ní irúnmọlẹ̀ automobile. Bẹ́ẹ̀ ni.
Ìwọ tó díẹ̀ ti wa mọ́tò àwọn agbépòrí kan tó gbọ́ gbòòrò.
Owó mọ́tò ó yẹ ọ.
19 ló ń sọ yẹn.
Tá a bá dẹ̀ tún rí ẹni tí ó bì lè pò lè tún fi iṣẹ́ ṣègùn náà kún, ó lè fi kún o, but ká ṣá máa tún fi ṣe iṣẹ́ aburú yìí mọ́.
Àwo ń bẹ ńlá sáwọn client tá à ń ṣiṣẹ́ àwo fún náà, ṣé bí wọ́n ń jẹ́jú wa ni.
Níjẹkújẹ ẹ̀ka tó jogún àwọn ti jọgbọ̀n.
Ṣé wọ́n fẹ́ fààyè ogún ọ̀hún gan lẹ̀ ni? Àwọn olórí ibà àwọn kan wọ́n sún adé bí àwà yìí.
Abẹ́rẹ́.
Hello.
Bá.
Ṣé bá máa bẹ́ẹ̀? Barman.
O lè fún mi ní bottle water.
Officer, àwọn people nǹkan yìí.
Fún èmi náà ní bottle water kan.
Àwọn olèlè.
My people.
Huh?
Yes, mama.
Bring one bottle water.
Ṣé ara ti ń fún wọn ni?
Ẹ rí i pé bí a ṣe dé bí wọn ò lo few seconds tán fi dìde.
Okay.
Gẹ́gẹ́ o, olè mẹ́ta o, olè mẹ́ta o, à, eh, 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 eh. Agbára ń bẹ o, ogun ń bẹ o, ogun agbọmọlọ́mọ galegale.
So àwọn people rò pé bóyá àwọn smart.
Olè mẹ́ta bá ẹ lálejò, olóòlágbára, wà á lọ bí ọlọ, ó máa gbá bí epo, wà á yọ bí ọṣẹ, ó kàn dín nínú iyọ̀, olè mẹ́ta wà ee. Ó ti gbà wọ́n lálejò, wọ́n dé o. Iná ní ìyọdẹ, òjò bàlà ní ìyógun. Kó kógun rin.
Àbọ̀ rí i pé orí ló ní àfura pẹ̀lú àwọn olè tí wọ́n ń tẹ̀lé wa kiri.
Kí ni tá a gbà lọ́wọ́ wọn?
Kò yé mi.
Ìfura lóògùn àgbà, ẹjẹ́ àṣẹ tá a ṣe pápá pàkà kúrò ní àyè.
Ẹ dúró ná, kí ló dé? Kí ló dé tẹ̀ ń tẹ̀pẹ́ odò? Mo rò pé ẹ fẹ́ kọlu Yemọja.
Ẹ̀yin.
Kẹ kúrò nú àpáta yìí, kẹ wọ ihò ilẹ̀, a máa mú yín lónìí.
Yes.
Ibi tí a ti wá ni ẹ padà sí o, àwọn àsẹ́yìn tirẹ̀. Ẹ padà bí ẹ ti ń bọ̀.
Keep short! How dare you question our authority? Is it because we are petty? Kí ló ṣe yín?
Ẹ believe pé àwa bá ń ṣeré àbí? Ẹ̀yin ọ̀dẹ̀ mẹ́ta yìí, Olódùmarè dẹ̀ fún yín lágbára. Ok, agbára tó Olódùmarè dẹ̀ fún yín yẹn, kẹ́ ẹ̀ dẹ̀ máa fi ṣàánú àwọn èèyàn. Ẹ fi ń ṣèkà, ẹ fi ń bá tèèyàn jẹ́, ilẹ̀ pin mọ́ yín lé ní.
Ẹ gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi náà. Ṣé tí bàbá rẹ la bàjẹ́ ni àbí tí bàbá la bàbá yẹn? Kí ló dé?
Sórí aláìsẹ̀ tó àwọn ajú ẹ̀ ṣá.
Do you think we are here to play?
Dẹ́kun ẹ̀sìn mi sá, kí a ní sẹ́yìn rí. Ǹjẹ́ tẹ́jú ọ̀pá péjọ, òpòrò máa ń nú. Ǹjẹ́ tí ọ̀pá pọ̀pọ̀ lọ, òpòrò máa ń nú. Ǹjẹ́ ọ̀pá palẹ̀, kò rí lẹ̀ pa.
Panama.
Ẹgẹ́gìyọ̀.
Àmújulẹ̀ ni wọ́n mẹ́wẹ́ gẹ́lẹ̀. Àmújulẹ̀ làmúbòbò àwòdì. Gbígba ẹran bá fojú da fẹ́fẹ́, wọ́n di sẹ́kù gbọ̀nà. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ di sẹ́kù gbọ̀nà lónìí. Ilẹ̀.
Lẹ́nu rẹ sọ̀hún, ìjọ tí ó di ọ̀rọ̀ bá fojú kojú ọjọ́ náà lẹ́wọ̀ ojú bàjẹ́. Ọjọ́ ọ̀làgìdì bá fojú kàn yámọ̀ kó ní ọ̀dà tẹnu.
Ọ̀tọ̀!
Ọwọ́ ayé tẹ̀wọ̀ ni.
Ewọ òòṣà, àìgbọ́pọ̀ ọkọ ìgbọ́kulẹ̀ àfikọ́ bá ṣá. Ògìdìgidi ló mẹ́rin la gbàgbé ògìdìgidi. Adé afúnjagun ọlọ́gọ́fọ̀ ọ̀fà yín tó lóun ó tafà mẹ́fà sórí ìta mẹ́ta ọ̀fà. Àkọ́kọ́ tẹ̀ tẹ ìwẹ̀wẹ̀ ó ní bí ó ṣẹlẹ̀ sí. Ẹ̀kejì lẹ́ta sójú Olódùmarè tí lè mú yín lónìí.
Are you mad?
How dare you question authority? Is it because I'm petite?
No, mo ti understand yín. Nǹkan tá a wá fi jù yín lọ, ẹ máa rí i.
Àwọn wo?
Ah! Dey play.
Olórí burúkú làwọn bọ̀ sí, wọ́n ti kọ́ ta mi tán.
Ìbọn, èmi ti mọ̀ pé ìbọn lẹ máa yìn. Mo mọ̀ pé ìbọn lẹ máa yìn. Níbí lẹ́nìí,
Kó jẹ́ bàṣọ kalẹ̀ gbé dání, ẹ kàn máa fẹ̀mí ara yín ṣòfò. Bẹ́ẹ̀ ni kí kanranjẹ́gbọ́n yín ó tó lọ bá ajígbọ́n ni kó bò ń ṣògùn ayẹta, màá ti lọ bá Àjàgùnmàlè kó bá ń ṣògùn atamátàsí. Ẹ dáràn lé ní.
You are a dead mate.
Fine.
Idiot. Gbogbo nǹkan yìí láti jó dànù kílọ̀bù, gbogbo jìtá wèrè tó ṣe ń ta yìí. Idiot. Àwọn shut up, I'm talking. You this small boy.
Stop it!
Senior officer, what's mean of small boy? What's your problem?
Tani senior officer? Kó má dà fún bàbá yẹn.
Bloody fool.
Yes.
Kí a ní í ṣe yín?
Ẹgbẹ́ bàbá ẹ̀.
Senior officer.
Èjì warawara yín rọ̀ ẹ̀gbin la, òjò warawara wọ́n rọ̀ wọn ògbìn kan. Olódùmarè pàjùbẹ̀ pálẹ̀ ẹ̀gbin kankan. Adífáfún àjẹtinúwẹ̀ ọmọ bíbí àgbẹ̀rẹ̀ rẹ̀gùn ojú alára ń dùn tó lọ lò wọ́n fẹ́. Ìwé kí wọn ní bẹ́sùn dùbọ̀ lórí ta ìtàkùn kíntàkùn ní bá kẹ̀kẹ́ dùbàlùwẹ̀.
Wòmí, ìjọ ojú ẹ̀rọ àtọ́jú bá kojúkojú báyìí, ọjọ́ náà lẹ́wọ̀ ojú bàjẹ́.
Yes.
Lónìí lọ wọlé sùn.
Idiot ni ẹ. Gbogbo ohun tó yẹ kó máa lọ fi kàwé ló fi ń sọ játijàti inú gbòǹbì bastard.
Ó ti yé mi. Kíkanra jẹ́gbọ́n yín ó tó lọ rè sógun ayẹta, èmi gan tún lọ rè sógun. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Máa tara rẹ̀.
Ilẹ̀ kitikiti yí, ilẹ̀ ní bàrà lù, ọ̀yá.
Agbóhowú tolú ọ̀rọ̀ àdàgbà homo ní tó ṣe ìlú ògógó làbóṣù awo, oṣù awo kì í dùbúlà rẹ̀. Gbéra ọmọ ikùn.
Rírí lólógójì. Àìbókùn ẹyẹ lórí ìtẹ́.
Ọ̀kárì.
Tàtí wẹrẹ ńlọbọyìn ìgbà kọsìmìlà lóbílẹ̀ abiyamọ kan ìgbẹ́ fún ọmọ rẹ̀ kó tó dúró. Ajá
Níbi. Èṣù ooo! Èṣù.
Ìyún máa lè tún ti wà ní kílọ̀bù ní ti olórí ibú ara rẹ̀.
Kí a ní í ṣèwọ náà tó ti wọ̀ ọ́ láàánú. Ọ̀sán láwà àṣì lálẹ́ alẹ́ kọ́ ní kílọ̀bù.
Èyí bẹ́ bọ́ra ní.
Ọ̀yá mi. Ẹ̀yin ọ̀dẹ mẹ́ta yìí, nǹkan tá a fi jù yín lọ, a máa fi yín lómi, a máa fi ní sùúrù ní sọ bẹ́ẹ̀.
You must die today.
Oya, come.
Ó yá.
Àbí èṣù àti àjànà méjèèjì tẹ́lẹ̀.
Kí wọ́n ṣe pé fún wọn ni? Àwọn ni o.
Yá ni mo.
Ọ̀run ni.
Kò dáa fún ọ, orí ẹ burú ni. Ọ̀run wa jẹ́ bí kílọ̀bù.
Kílọ̀bù wà lọ́hùn náà.
Ọ̀nà ọ̀sán ọ̀pọ̀n ẹni ayé bá ti ṣe ẹ̀fẹ́ ọmọ ìjọ.
Bẹ́ẹ̀ni.
Mọ ìṣòrí ẹ̀.
Ìta lèmi wà. Èmi ìráyè kí n tó padà sí ọ̀hún. Mò ń ṣiṣẹ́ lọ́wọ́ nù ayé. Èmi ẹ̀ ṣe tán. Ẹ báyìí mọ̀ pé oríta mi lẹ ti wá bá mi. Ẹ mọ̀ bẹ́ẹ̀. Ẹ wo ìta lèmi wà, ìta la wà. Àwọn ọmọ mi sì pọ̀ ń ta. Ẹ̀yin ọmọ ẹ gbọ́. Ọ gbọ́. Ìta la wà. Kéréje kéńkéńké ìta la wà.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ rí bámu.
Èṣù ti ṣòfò.
Ayé kílọ̀bù lọ́ba ayé ló ba ayé rẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin òótọ́ ló sọ, Olódùmarè ló pàṣẹ pé ó tó gẹ́ lórí gbogbo iṣẹ́ ibi ọwọ́ yín. Àsìkò tí wàá tó báyìí tẹ́ ẹ lọ rè jíyìn fún Elédùmarè. Bẹ́ẹ̀ni, pínpín ti pín.
Èṣù
Àjàn.
Bẹ́ẹ̀ni.
pé gbogbo ń tà jọ ṣe ni.
Kí ni nǹkan náà? Ó jẹ́ bá wèrè olùkù rẹ sọ̀rọ̀ tí ń jẹ́rìí ọ̀run. Àbò fẹ́ ṣòfò dànù. Ta ní ń lọ bí?
Olódùmarè ìbà.
Yeah.
Olórí burúkú kí lọ jàmálẹ̀.
Bó ṣe gbé dọ́hùn nù.
Èṣù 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 olórí ibú ara tiẹ̀ ọ̀ràn tí sàwámà yìí. Sàwámà mi tó máa ń jẹ àti tùlápíà yóò bí olórí burúkú.
Ẹ̀yin náà lẹ́jẹ́ ó yé mi, ẹ̀yin lẹ́fọ̀nà hàn mí.
Àjọ wọ́n ti fọ̀nà hàn mí. Ọlọ́ta àbọ̀ ọlọ́ta.
Wọ́n lọ ta. Ojú mi ti rí nà báyìí, ojú mi sì ti là. Àsìkò wa ti tó báyìí, èmi náà lọ ta.
Irúnmọlẹ̀, àwọn irúnmọlẹ̀ náà ti gbọ́. Ọ wà máa wí báyìí. Pé ìtàláwà.
Ó dorin.
Ìtàláwà. Kérésì kéńké kéńké.
Ìtàláwà. Ẹ̀yìn ayé ẹ̀gbọ́ ìtàláwà. Èrò ọmọ ìtàláwà. Irúnmọlẹ̀ gbọ́ o ìtàláwà. Àtijáde sáyé.
Ìtàláwà. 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 Ìtàláwà wà. Ìtàláwà. Ajá o. Ìtàláwà. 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 Ìtàláwà wà. Ìtàláwà wà. Ìtàláwà wà. Ìtàláwà wà. Ìtàláwà wà. Ìtàláwà. Ìtàláwà. Ìbọ̀láwà. Ìtàláwà. Ìtàláwà. Ìtàláwà.
Alọ́ba fresh àwọn ló ń ṣiṣẹ́ fún mi òye. Wọ́n ti padà bójú mi jẹ́ nígboro. Kó wọn lẹ́rù lọ, kó wọn ló lọ. Lọ́ fi jayé alákatá, lọ́ fi gbọ́mọ tó da àwọn ọmọ lògbàlògbà. Àwọn ọmọge yìí sẹ́yìn o. Gbẹ̀jẹ̀ wọn túnra ṣe, ó lé mẹ́ta. Ẹ̀ta ní táwọn èjì ní tọgbẹ̀rì. Ẹ̀ọ̀kan tó kù ní tolùfídàn. Wọ́n lùfídàn, olùfídàn. Ògùn agbọmọlámọ gàlégàlé o. Wọ́n ń jayé bí alákatá òde. Ayé ta ni ó bí mi? Ayé ta ni ó bí mi? Ayé fàmílétè kì máa tutọ́ ni. Babaláwo tí ń lo lápútọ̀pù ọ̀rọ̀ rèé o.